Fọláṣadé Òjó tó ń sọ pé kí àwọn òbí kọ́ kìlọ̀ fáwọn ọmọ wọn. Kí ni láti gbàdí Fọláṣadé Òjó ti sọ fáwọn òbí pé kọ́ má jẹ́ káwọn ọmọ jáde? Kí ni àǹfààní wo ni Fọláṣadé Òjó tó ṣe fáwọn youth nílẹ̀ Yorùbá? Ó kàn ń gbowó ìyá lọ́jà, ó ń gbowó káàkiri ni. Kò sáǹfààní kankan lára Tinubu, kò sáǹfààní kankan lára Olúrẹ̀mí ìyàwó ẹ̀ tó sọrùn bí ọ̀pá àrèké yẹn, ọmọ alára gbígbẹ bí ẹja ṣáwá yẹn, ọlọ́run gúngùn bí ọ̀pá àrèké, èyí tó dàbí ìṣòfò yẹn. Olúrẹ̀mí Tinubu, ọmọ ń bá wí, àbí àgbà ni ẹ ò ṣàbí àmọ́ ìkà ni ẹ. Wọ́n fìyà jẹ rán mi mọ́mọ́ etí mò ń send sí Nàìjíríà. Kí ló dé? Òṣìṣẹ́ wà lóòrùn, àjọbàjẹ́ wà ń bòjì. Èèyàn kan ló ń ṣiṣẹ́, igba èèyàn ló ń ná ẹ. Kẹ́ tó ṣiṣẹ́, kẹ́ tó gbowó báyìí, àwọn tó máa gbà sí lanu sílẹ̀. Kí ló dé? Ẹ wá ní kára máa kọyàn. Lóòótọ́ ẹ̀rọ ògo tèmi lò, ṣùgbọ́n ṣebí tí ilé bá da ni ọkọ̀ tiwọn náà máa balẹ̀ ń lo òyìnbó. Bàbá Tinubu, ìkà ni yín, ìkà ni yín. Tara ilẹ̀ bá lọ, ẹ̀ bá tọmọ Yorùbá lọ, ẹ̀ bá ti gbogbo àwọn ọmọ Nàìjíríà jẹ́rẹ́ra, ẹ̀ bá ti wọn lọ. Kí ló dé? Ẹ tú wa sílẹ̀, jẹ́ ká máa lọ. Ilé ìbáyìí ní ìsìn, irú bẹ́ẹ̀ ṣe ìdájọ́ ọwọ́ lẹ máa ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni nígi ṣe ń gé lógó yẹgẹ kígí ẹgẹ múgún ogomigi bágátìgìrìngì àgàtìgì sìgì mẹgẹtìngì kígí ẹgẹ pòógó pọ̀ǹgọ̀ tẹgẹ bágátìgì pòógó pọ̀ǹgọ̀ kẹgẹ wágá gbẹgbẹ fúngún wọn gan múngún kígí wọn gan múngún lógójúgun yíngí tígí wọn bá wágá tìgì múngún lógójúgun yíngí kẹgẹ wágá fìgì wọn gan sígí lẹ́ǹgẹ̀ kígí wọn gan màgà lọ́ngọ ẹ̀ǹgẹ̀ igi dágájọ́gọ́ ọgọ́ wọ́gọ́ lógún yẹgẹ kígí ẹgẹ ṣege fúngún wọn gan. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ̀gbọ́n ní ohun tó láyìn lójú pé ẹ dìde tó lọ́ bá yín halẹ̀ máwọn Fúlàní, wọ́n á ti pa á fọmọ Yorùbá run tán. Orúkọ ẹnìkan làwọn Fúlàní yẹn lè gbọ́, tẹ́rù máa bà wọ́n. Kò sí èyí tó tún tó bẹ́ẹ̀ nínú àwọn gbogbo tó ń sọ pé àwọn jagunjagun lẹ Yorùbá, àwọn janujanu, kò sí èyí tó tó bẹ́ẹ̀. Ṣé Ìbà Gani Adams ni ọba sẹ́yìn ní ìsìn pé ẹ èmi ò bú yín o, Ìbà Gani Adams lóògùn ọjọ́ mi ìsọ pé lóògùn ọ̀fẹ́ o.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun. Mo bọ̀, jẹ́ kí n bí àmọ́ kí ló tó ṣe sọ̀rọ̀? Ok, mo ń sọ̀rọ̀. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, Ọlọ́run gbà wá o, gbà wá nílẹ̀ Yorùbá o. Ogun ti wọlé Yorùbá o. Ọlọ́run, ẹni tí ohun burúkú máa kàn tó máa kàn wá, Ọlọ́run má jẹ́ ó kàn o. Olúwa bá mi dá àwọn ọmọ Yorùbá sí o, má jẹ́ ká jìn sínú ọ̀fìn ayé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ wò ó, ṣẹ́rí Tinubu ò lè gbà wá lẹ̀ nínú nǹkan tó wà lẹ̀ yìí. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Àwọn gómìnà wọn ò lè gbà wá lẹ̀ nínú nǹkan tó wà lẹ̀ yìí. Senator ò lè gbà wá lẹ̀ nínú nǹkan tó wà lẹ̀ yìí. Ẹ wò, Nigeria government ò lè gbà wá lẹ̀ nínú nǹkan tó wà lẹ̀ yìí. Bàbá wa Awólọ́wọ̀ dẹ̀ ti sọ wípé tó bá yá, àwa fúnra wa la máa gbára wa sílẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ogun ti wọlé Yorùbá, ogun ti wọlé Yorùbá, ẹ jẹ́ á gbára wa sílẹ̀. Ọ̀nà tá a dẹ̀ lè fi gbára wa sílẹ̀ òun ni pé kí gbogbo wa ká jáde sí street, ká jáde, ká jáde sí street. Tí bàbá wa Professor Banji Akíntóyè tó bá ti pè rally, ẹ jẹ́ kí gbogbo wa ká jáde, ká jáde. Ṣe rí Nigeria government, àwọn ìjọba gbogbo àgbáyé ni, kì í ṣe ìjọba Nigeria government nìkan, gbogbo àgbáyé ni. Wọ́n bẹ̀rù táwọn citizen tó bá fẹ́ ṣe protest, wọ́n máa ń sọ, wọ́n dẹ̀ bẹ̀rù rally because wọ́n mọ̀ pé anything can happen. Rally la lè fi gbára wa sílẹ̀. Ṣe rí àwọn onísọkúsọ kan tó sọ pé rally ló fẹ́ ṣe, kí ló fẹ́ fi rally ṣe? Rally ń ṣe nǹkan o, rally ó máa ṣe nǹkan gidi gan. Yorùbá sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ohun tó ń bọ̀ yìí, ọ̀run yàbọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ọlọ́run ṣàánú o. Àáfà tó sọ wípé èèyàn máa mú ni, ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀. Tinubu ò ráyè títí wa, ìjọba èmi lọ́kàn kò ráyè títí wa, kò ráyè tẹ́nìbọdì, kò ráyè títí anybody. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o. Ọ ní ẹnu èèyàn lèèyàn fi ń kọ́ méje, àìlè sọ̀rọ̀, ìbẹ̀rù orí burúkú ni.
Àwọn òde ní sórí burúkú, ọmọ ìran mi ò ní sórí burúkú, ọmọ Yorùbá ò ní sórí burúkú. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ kúrò nínú Nàìjíríà. Nàìjíríà tó bá ti ń jí báyìí, wọ́n ń jíríyà lójoojúmọ́ ló ń jíríyà. Ẹ jẹ́ agbára wa sílẹ̀. Ṣe rí rally tá a ṣe lẹ́kìtì yẹn, bí wọ́n ṣe pọ̀ yẹn, ẹ jẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, kó tó times 10 èyí tá a ṣe lẹ́kìtì. Tí a bá rí èèyàn 15 million níta, ní street níta, orí burúkú ti bá Nigerian government yẹn. Tí Nigerian government ti bàjẹ́ pátápátá, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ẹ̀yẹn wá wo rally tá a ṣe ní Èkìtì yẹn, rally tá a ṣe lẹ́kìtì tí Buhari, Tinubu. Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ brother mi Shakiru Azeez, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ́dẹ́ àti ìrètí rẹ ò káàbọ̀, ẹ káàbọ̀ brother mi Shakiru Azeez, ẹ ṣe, ẹ kú dìde, ẹ ṣe. Ṣẹ́rí tí Buhari, torí Buhari fi yí wípé ẹ rally lélẹ́yìí, rally ló pọ̀ tó yìí, ta ló nítọ̀hún, ta ló pe rally tó pọ̀ tó yìí? Ẹ jẹ́ ká ṣerú rally bẹ́ẹ̀ yẹn. Tí èmi lọ́kàn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, táwọn náà fi ń wo wípé ah, ṣé kìí ṣe pé ọmọdé ìfẹ́ ba ambition 2023 àwọn jẹ́? Ẹ má bínú, mo ní kògì. Ṣé kìí ṣe pé ọmọdé ìfẹ́ ba ambition 2023 àwọn jẹ́? Tí allege ni o, mi ò mọ̀ o, Nigeria government náà ni o. Èmi ò sọ pé bàbá wa Tinubu o. Ṣé mo ti sọ bẹ́ẹ̀ ni? Mi ò sọ pé bàbá wa Tinubu o, èmi ò sọ pé bàbá wa Tinubu o. Tí wọ́n fi táṣà fi rányàn lọ bá Sunday Igboho nílé wípé kọ́ lọ pẹ́ni ẹlẹ́ni mọ́lé, tọ́lọ́hún ò jẹ́ kán rí wọn mú. Abẹ́rẹ́ Chief Sunday Igboho lọ, abẹ́rẹ́ CSI lọ, kọ́nà okùn tó dí abẹ́rẹ́ wọn lọ torí ambition 2023 wọn. Ẹ jẹ́ kí rally tá fẹ́ ṣe lọ́tẹ̀ yìí, ẹ jẹ́ kó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run, tí a bá rí èèyàn 15 million ní street níta, tí Nigerian government ti bàjẹ́, ilé ayé wọn ti bàjẹ́ tó pátápátá. Ọlọ́run, a máa lé wọn pa ni, a máa lé wọn pa ní. Peaceful rally, peaceful rally, kò sí ìbọn, kò sádà, kò sáàké, kò sí nǹkan kan, kò sí gò, kò sí nǹkan kan. Ẹ jẹ́ ká jáde tán ni, ẹ jẹ́ ká jáde tán. Ẹ wò rally ọ̀hún lélẹ́yìí, rally tó fẹ́ ti torí ẹ̀ pa CSI. Ẹ jẹ́ n fi wọn. Ṣé ẹ rí, ẹ rí bó ṣe pọ̀? The crowd is too much. Jẹ́ kọ́ mọ̀, you don see Ìgbòho, Ìgbòho, you don see Ìgbòho. Ah, orí Nigeria government fọ́, orí wọn yí, orí wọn, ah, gbogbo ọpọlọ wọn dànù, gbogbo, in fact, wọn rọrùn sùn. Chief Sunday Igboho gbọ́ wọ́n jìgìjìgì, gbọ́ jìgìjìgì jìgìjìgì, ó gbọ́ wọ́n jìgìjìgì. Àwọn olórí burúkú, wọn ò lè gbà yín sílẹ̀. Tinubu ò lè gbà yín sílẹ̀ nínú ìyà tó wà nílẹ̀ yìí. Nigeria government ò lè gbà yín sílẹ̀. Èmi ló pọ̀, ìjọba èmi ló kò lè gbà yín sílẹ̀. Àwọn gómìnà ò lè gbà yín sílẹ̀. Ogun ti wọlé Yorùbá, ogun ti wọlé Yorùbá. Ẹlòmíà máa sọ pé wọ́n fẹ́ dógun sílẹ̀, wọ́n fẹ́ dógun sílẹ̀. Rally ta fẹ́ ṣe kì í ṣogun, kì í ṣogun la fẹ́ dá sílẹ̀. À ń ṣe Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ Yorùbá ni wá, a fẹ́ padà sórí ìhun wa ni. Wọ́n fi Nàìjíríà, wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ ni. Wọ́n fi Nàìjíríà, wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ ni. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbé ilé. Ẹ jẹ́ á relé, ilé là ń lọ. Ẹ jẹ́ ká ṣe rally, kérò pọ̀ jìbà, kérò pọ̀. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, ah, tí àwọn ọmọ Yorùbá bá jáde, tẹ́ ẹ bá ṣe wèrè, orí burúkú máa ṣe yín, wèrè máa ṣe yín, òṣì máa ṣe yín, òfò máa ṣe yín, àdánù máa ṣe yín. Ọlọ́wọ́ ẹlẹ́dàá gbọ́. Ẹ má dá wa dúró. Ẹ jẹ́ ká ṣe rally. Ó wà nínú òfin, ó wà nínú òfin Nàìjíríà ká ṣe rally. Ẹ lè pa wá lẹ́nu mọ́, ẹ lè halẹ̀ mọ́ wa. Tẹ́ ẹ bá gbọ́rọ̀, àwọn agbá gbé òrò. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbégún, àgbégún. Tẹ́ ẹ bá gbé Ṣàngó, àgbé Ṣàngó. Ṣọ́ máa ń gbé Ṣàngó ni? Èyí tó bá wù kẹ́ ẹ gbé, a máa gbé, àwọn agbọ́n máa gbé, àwọn agbọ́n máa gbé. Eléyìí ò ṣe rally lásán. Nigeria government, peaceful rally ní, peaceful rally la fẹ́ ṣe. Ẹ má ṣe wèrè o, ẹ má dá wa dúró. Ẹ máa fi ọwọ́ yín fa nǹkan tí nǹkan tẹ́ ẹ lérò, nǹkan tẹ́ ẹ lérò. Peaceful rally ní. Ọmọ Yorùbá, we have to be determined ká tó lè gba, ká tó lè achieve Yorùbá land wa ni. Ẹ jẹ́ ká determine ni, determine. Ẹ jẹ́ ká determine ni, stubbornly determine ni. Ọ̀tẹ̀ tẹ́lẹ̀ ìta wàyí, ẹ má jọ halẹ̀ mọ́ wa. Ẹ̀tọ́ wa ní, right wa ní. Kò sí ohun tí Nàìjíríà gọọmẹ̀ntì fẹ́ ṣe àfi tó bá fẹ́ ṣorí burúkú, tó bá fẹ́ ṣòṣì, tó bá fẹ́ ṣòfò tọmọtọmọ ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dìde tán. Ẹ wò nǹkan tí inú mi ṣe máa ń dùn nìyẹn. Ṣe rí Jonathan, ìjọba Jonathan, Jonathan, Ọlọ́run, olórí burúkú àwọn Nàìjíríà gọọmẹ̀ntì, àwọn náà mọ̀, wọ́n mọ̀ pé àwọn ń ṣì tiwa, wọ́n mọ̀ pé àwọn ọ̀rẹ́ wa jẹ, wọ́n mọ̀ pé àwọn ń lògùn ọmọ Yorùbá. Wọ́n mọ̀ wọn ò gbádùn owó kan tó lówó wọn ni. Olórí burúkú ni wọ́n. Ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù o, ẹ má bẹ̀rù. Ṣẹ́rí Tẹ́ ẹ bá mú bẹ̀rù, mọ̀ pé ẹ̀rù bà ọmọ Yorùbá ni. Tẹ́ ẹ bá mú bẹ̀rù kúrò lọ́kàn ọmọ Yorùbá, tẹ́ ẹ bá mú ìbẹ̀rù kúrò lọ́kàn, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ah, wọn bí Nàìjíríà gọọmẹ̀ntì dá. Ọlọ́run a máa gbalẹ̀ wa, a máa gbalẹ̀ wa. Ẹ mú bẹ̀rù kúrò lọ́kàn. Olúwatóyìn Deborah, ẹ ṣé gan, ẹ ṣé, kú dìde. Brother Shakura sis, ẹ ṣé gan. Ọmọ Yorùbá, tẹ́ ẹ bá mú bẹ̀rù kúrò, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Tìjọba ti bàjẹ́, ẹ mú bẹ̀rù. Tẹ́ ẹ bá mú bẹ̀rù kúrò lọ́kàn, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, tá a bá pọ̀ ní títì, tí ọmọ Yorùbá bá pọ̀ ní títì, tá a bá ṣe rally yẹn, yes, torí pé ìyà ń jẹ yín, ìyà ń jẹ yín. Rally ò lòdì sófin òfin Nàìjíríà. Ah, Yorùbá ti wà kí Nàìjíríà tó wà. Àwọn olórí burúkú òyìnbó, wọ́n wá fi Nàìjíríà kó wa lómi ọbẹ̀ jẹ ni, wọ́n wá fi Nàìjíríà jà wá lólè ni, wọ́n fi orúkọ Nàìjíríà jà wá lólè ni, wọ́n fi orúkọ Nàìjíríà kó wa lẹ́rú ni, ẹ wọ́n fi ń jà wá lólè ni. Ẹ wo, ẹ jẹ́ kí n fi fídíò kan wọ̀nyí kọ́ tí mo ṣe ń like ìjọba Jonathan yẹn. No, Jonathan gangan, kì í ṣe ìjọba Jonathan gangan. Jonathan máa ń sòótọ́, Ọlọ́run ẹlẹ́dàá. Ó ti ní fídíò kan náà, máa gbé fídíò yẹn wá next time tí bá ṣe program. Ó ní fídíò kan náà tí Jonathan tó sòótọ́. Máa yẹn máa ń sòótọ́, kàn jẹ́ pé wèrè jọ ní gbogbo wọn ni, ó lè jọ ní gbogbo wọn ni. Orẹ́sẹ̀ wèrè òòbù so lọ́rọ́, òòbù jẹ àbòbù so ni. Orẹ́sẹ̀ wèrè òòbù so lọ́rọ́ Nàìjíríà. Ta ló máa rówó tí ò ní gbé ẹ ńgbà táwa tó yẹ pa ní nǹkan náà, tára ò tá wá, tó ń fi àjẹwọ́, tára ò tá wá, a kàn ń pariwo náà ni, ebi ń pa wá o, ebi ń pa wá. Ẹ wo, tẹ́ ẹ bá jáde fúnra ní ká gbálẹ̀ Yorùbá wa, ebi ló ń pa kọ́ mọ́nàmọ́ná, ebi ló ń pa kọ́ mọ́nàmọ́ná kú. Ebi máa pa yín kú ni o. Ìyá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa jẹ yín ni o. Ìyá tó máa jẹ yín eléyìí ò tẹ̀ wá ń ṣèyà lásán. Ìyá tó níyín lẹ́nu, eyín, eyín, ẹ mọ bí eyín ẹnu Dracula bó ṣe rí, eyín ẹnu Dracula, ìyá yẹn ló máa fi jẹ yín. Eyín ẹnu Dracula ni ìyá tó máa jẹ yín yẹn, tó máa kò ń ṣe yín lásán ló máa fi jẹ yín. Eyín ẹnu Dracula ló máa fi jẹ tẹ́ pé á jẹ yín tán, á jẹ yín kegun ni. Wọn ò ní rí choices yín rárá. Kékeré lè yẹ lè tẹ́ tó ń jẹ yín báyìí nísìn. Ṣé bí ìjọba Buhari la rí tà ń sọ wípé ìyà ń jẹ wá. Ìjọba Tinubu yìí, bàbá wa Tinubu yìí, bàbá wọn Tinubu yìí, ìjọba eléyìí tún wá ga o, ìjọba eléyìí tún wá ga o. Ọlọ́run, eléyìí wọ́n sì ju tìjọba Buhari lọ. Ẹ wá gbọ́ ohun tí Jonathan sọ. Kọ́ tí mo ṣe máa ń like, mo like Jonathan. Ọlọ́run, bó ti lè jẹ́ pé wèrè kan náà jọ ní gbogbo wọn, mo like ẹ̀. Ẹ wá gbọ́ ohun tí Jonathan sọ. Ẹ jẹ́ n pè é fún yín náà kẹgbọ́n. Ẹ gbọ́ ohun tí Jonathan sọ.
I believe one day we all Nigerians will say No, no longer.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ n fún ní volume.
And the day we all collectively say we no, I believe one day we all Nigerians will say we will no longer accept the wrong thing.
Mo ń bọ̀.
And the day we all collectively say we will no longer accept the wrong thing, we the political class will behave normally. People must reject us if we behave wrongly. Maybe one day we will have two big buildings in Abuja where we'll have places where we put pictures of people, even if they are dead, and say these are the people who really messed up this country. So that their grandchildren will come and know that their grandfathers were part of the problems of the country.
Ẹ rí pé ó sòótọ́ ọ̀rọ̀, ó mọ̀ pé àwọn làwọn mess up country yẹn. Ṣé Jonathan sòótọ́ ọ̀rọ̀ ni? Ó sòótọ́ ọ̀rọ̀. Kí lẹ tún fẹ́? Ṣé kò sọ wípé ẹ wá lé wa kúrò ní o, àbí ṣókù fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni? Jonathan sì ń sọ̀rọ̀, Jonathan sì ń sọ̀rọ̀ gidi. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti jẹ́ jẹ́jẹ́jẹ́, ó ti sú wọn. Ó mọ̀ pé àwọn làwọn wà lára àwọn tó mess up country yẹn. Ẹ àbí ṣé kò sọ̀rọ̀ gidi ni? Ọ̀rọ̀ gidi ló sọ. Ẹ jẹ́ ká lé wọn. Tá a bá lé wọn, ẹni tó ń lá oyin wa, tó ń láwọ̀ ara wa, tó ń jẹ àádùn wa, tẹ wá fẹ́ gbà, tẹ wá ń sọ yìí pé ẹ bá ń gbé nǹkan mi, ebi ń pa, ebi ń pa, ẹ bá ń gbé nǹkan mi. Wọ́n rí títí wa ro. Ìjọba Tinubu yóò rí títí wa ro. Pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán, ìjà ló ń dà ní. Bó lè dogun bó dogun, bó lè dìjà kó dìjà ni. Àjagun ìbọn, àjagun àkùn, peaceful rally ni. Ká jáde ni, ká jáde, ká gbẹ̀tọ̀ wa ni pẹ̀lú rally yìí. Ẹ wò, àjẹbẹ̀ 100 years ẹ ṣì wà lẹ́nu ẹ o. Tí Tinubu bá lọ, kò tiẹ̀ lè kan ọmọ Yorùbá mọ́ná. Táwa yìí tó kú, torí màá 100 years láyé pẹ̀lú àlàáfíà, èmi gúngùn, àìkú baálẹ̀ ọ̀rọ̀ ìníṣà rẹ̀, àmà 100 years láyé tí máa fi kú, kò lè kọ Yorùbá mọ́ àti mọ̀ yẹn ná. A ní ọ̀dẹ̀ Yíbò, ọ̀dẹ̀ lè gbé fún Yíbò mọ́ ná. Yíbò tó fi náírà ṣe abbreviation orúkọ wọn. Never allow Yíbò rule, never náírà ẹ, never allow Yíbò rule again, never allow Yíbò rule again. Náírà ọ̀n lè gbé fún Yíbò mọ́, ọ̀n lè rule mọ́. Yorùbá náà lẹ̀kẹ̀ lè kò lè rule mọ́ bó ṣe wà yẹn. So ẹ tún máa bọ́ sọ́wọ́ àwọn Fúlàní àbí bẹ́ẹ̀ kọ́? Ìyà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ yín ni. Ìyà tó níyín lẹ́nu ni ó máa jẹ yín. Ẹ wò, last opportunity wà lélẹ́yìí. Tí opportunity eléyìí tẹ́ bá fi lè lose ẹ, ó ti tán nìyẹn, ó ti tán fún yín nìyẹn. Ẹ wò, ṣé ní gbogbo ẹ jẹ pálábà àyà. Ṣe rí rally ta fẹ́ ṣe yìí? Rally eléyìí, a fẹ́ fi mú nǹkan jáde ní. Ẹ jẹ́ kí gbogbo ká bọ́ sí street. A fẹ́ fi gba ara wa kúrò nínú oko ẹrú ni. Oko ẹrú tí àwọn British tán wá fi tán gbé wa sí, tán fi ọgbọ́n àrékérekè tán fi amalgamate wa ní 1914.
1914 amalgamation, ó dẹ̀ ti expire báyìí ní ìsìn 2014. Ẹ̀wọ̀n ó ti pé ṣé 11 years kọ́ ni? Ó ti, ẹ má bínú, ó ti pé 11 years báyìí nísìn. So oko ẹrú náà, ẹ̀hún amalgamation yẹn tó fi ó lè ní wọ́n fi forúkọ Nàìjíríà, wọ́n fi ń jà wá ló lè ní. Ó lè lọ́wọ́ forúkọ Nàìjíríà jà wá. Wọ́n fi ń jí gold wa, wọ́n fi wá ń jí kòkó wa, wọ́n fi ń jí petrol wa, wọ́n fi ń jí gbogbo mineral resources wa lọ. Wọn ò jẹ́ kí àwa tó àwọn oní nǹkan, ọmọ ẹlẹ́ran wá wá ń jẹgun, ọmọ aláṣọ wa ń wà kìsà, ebi wa ń pa wá. Àwọn Chinese, àwọn ló ń wà kùsà wa lọ. Nigeria government dẹ̀ mọ̀, ṣùgbọ́n wọ́n pè wọ́n torí pé wọ́n fẹ́ fìyà jẹ yín, torí pé wọ́n fẹ́ fìyà jẹ yín ni wọ́n fẹ́. Ṣé ẹ mọ̀ yín pé ókè nísìn, ṣé rí ìlú tí mo wà yìí? Ah, Ọlọ́run, God bless Republic of Ireland. Oníkálukú ń gbádùn ni. Àárí tìjọba rò bóyá ìjọba ń ṣì tiwa, bóyá ìjọba ń jalè, àárí wo, torí pé tó bá níṣẹ́ lọ́wọ́, ó máa lọ sí government building lẹ́gbẹ̀ẹ́ níbẹ̀ yẹn ni, ó máa lọ síbẹ̀ ni, wàá lọ complain, wàá fún wọn ní PPS number ẹni tó bá ti gbá sínú kọ̀ǹpútà pápápápápápá, kò níṣẹ́ lọ́wọ́. Ok, wọn ti ní fọ́ọ̀mù tó máa fill, wàá fill fọ́ọ̀mù yẹn. Week yẹn báyìí, máa bẹ̀rẹ̀ sí máa fún ẹ lówó oúnjẹ ni. Wọ́n máa bẹ̀rẹ̀ sí máa fún ẹ lọ́tún lówó oúnjẹ lọ́dún. Tó bá tílé bá dẹ̀ ti sọ, tó bá ti ríṣẹ́, tó bá ti lọ bá wọn, má parọ́ ọ̀hún ètì rọ. Tó bá ti ríṣẹ́, lọ bá wọn wípé o ti ríṣẹ́, wọ́n á dẹ̀ stop owó oúnjẹ tó ń fún ẹ, wọ́n á stop ẹ. Tó bá ti ríṣẹ́, tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ náà, wọ́n ń fún ẹ lówó oúnjẹ lọ ní. Àmọ́ gbogbo ẹ̀tọ́ wa ló ń fún wa ní ìsìn. Ẹ̀wọ̀n wọ́n tún sọ, wọ́n tiẹ̀ ti ń fún wa tipẹ́, wọ́n fi ń kú. In fact, ah, Ọlọ́run ọba o, ẹ̀yin ẹ̀ àti ẹ̀ gbọ́dọ̀ sọ àǹfààní tó wà nínú ìlú yìí tán. Kí ló dé ní nínú ìlú yìí kí wọ́n ní nǹkan kan, wọ́n ní nǹkan kan nínú ìlú yìí? Ẹ̀ mọ nǹkan ta ní ní Nàìjíríà ni, mineral resources ta ní Nàìjíríà. Ah, atẹ́gùn yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ kí n mú bọ̀, ẹ má bínú. Ah, atẹ́gùn yìí pọ̀ jù. Àwọn agbọ̀n pàápàá, tó tutù bá mú, àánú tutù mú, tóru bá mú, àní orú mú. Atẹ́gùn yẹn ti pọ̀ jù. Ẹ wọ́n ń tọ́jú wa nínú ìlú yìí. Kí ló ní? Wọ́n ní nǹkan, wọ́n ní nǹkan kan, wọ́n ní nǹkan kan nínú ìlú yìí. Wọ́n mismanage gbogbo nǹkan tó wà Nàìjíríà ni. Ó lè ní wọ́n kàn kọ́ àwọn, wọ́n ń kówó yìí jẹ ni. Owó ń tó lówó, ẹ owó ń tó lówó. 1914 amalgamation, ó ti expire. Ṣé mo ṣì wà live ṣá? Sorry, ṣé mo ṣì wà live? Ń bọ̀. Ṣé mo ṣì wà live, brother mi? Ok, mo wà live. Ẹ ah need the permission, ah need the permission láti ọ̀dọ̀ látọ̀dọ̀ àwọn British. Ah need permission láti ibì kankan láti ká tó ṣe rally. Ẹ̀tọ́ wa ní, ẹ̀tọ́ wa ní láti ṣe rally. Ẹ jẹ́ n gbélé sí wa. Ẹ̀tọ́ wa ní láti ṣe rally. Ah need the permission. A fẹ́ padà sí orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè tá a wà tẹ́lẹ̀ la fẹ́ padà sí. Ẹ jẹ́ ká dìde. Ẹ̀hónú, ẹ̀hónú ni a fẹ́ fi rally yẹn ṣe. Rally tá a fẹ́ ṣe, a fẹ́ fi ẹ̀hónú wa wọn ni. A ṣe mọ́. Ẹ jẹ́ kí Ìgbò máa lọ nílò ẹ̀, káwúsá máa lọ nílò ẹ̀, kí Fúlàní náà dẹ̀ gbàbí tó ti wá lọ. Tinubu ò lè help yín. Ìjọba Tinubu ò lè kò lè kò lè kò lè kò lè gbà yín, kò lè gbà yín sílẹ̀. Ẹ jẹ́ ká máa lọ. Tinubu, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. LMP ò lè gbà yín sílẹ̀, LUD ò lè gbà yín sílẹ̀, APC ò lè gbà yín sílẹ̀, PDP ò lè gbà yín sílẹ̀, NNPC ò lè gbà yín sílẹ̀. Kò sí ìjọba kankan tó lè gbà yín sílẹ̀. Àwa fúnra wa, bàbá Awólọ́wọ̀ ti sọ yín pé tó bá tásìkò, àwa fúnra wa la máa gbára wa sílẹ̀. Àsìkò dẹ̀ ti tó báyìí. Yorùbá ní tí tẹ̀gùn bá fẹ́, tẹ̀gùn bá ti, Yorùbá ní tẹ̀gùn bá ti ń débi hẹ̀ wípé ẹ̀gún ọ̀hún ti fẹ́ yọ nìyẹn. Ẹ̀gún yẹn ti ń ṣe, ó ti kọjá hẹ̀ lẹ́sẹ̀ àwọn ọmọ Yorùbá, ó ti kọjá ẹ̀hẹ̀ báyìí, ó ti tó. Inú ọdún yìí ní agbára Ọlọ́run, insha Allah bí kúdúrà tún bìlà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lè jẹ́ kó lè ṣeé ṣe. Tẹ́ ẹ bá jáde tán, kẹ́ ẹ fi ẹ̀hónú yín wọ̀n. Right wa ni. Ẹ má jẹ́ kó halẹ̀ mọ́ wa, ẹ má jẹ́ kó dàbí èyí tí ìjọba Tinubu tó ṣe nígbà end bad government, end bad government, tó ń gbòòrò jáde, tó ń gbégún jáde, tó ń yan, tó ń wọ́lẹ̀ káàkiri, tí èyí Fọláṣadé Òjó tó ń sọ pé kí àwọn òbí kọ́ kìlọ̀ fáwọn ọmọ wọn. Kí ni láti gbàdí sọlá Fọláṣadé Òjó ti sọ fáwọn òbí pé kọ́ má jẹ́ káwọn ọmọ jáde? Kí ni àǹfààní wo ni Fọláṣadé Òjó tó ṣe fáwọn youth nílẹ̀ Yorùbá? Ó kàn ń gbowó ìyá lọ́jà, ó ń gbowó káàkiri ni. Kò sáǹfààní kankan lára Tinubu, kò sáǹfààní kankan lára Olúrẹ̀mí ìyàwó ẹ̀ tó sọrùn bí ọ̀pá àrèké yẹn, ọmọ alára gbígbẹ bí ẹja ṣáwá yẹn, ọlọ́run gúngùn bí ọ̀pá àrèké, èyí tó dàbí ìṣòfò yẹn. Olúrẹ̀mí Tinubu, ọmọ ń bá wí, àbí àgbà ni ẹ, òrìṣà bí àmọ́ ìkà ni ẹ, ìkà ni ẹ, ìkà burúkú ni ẹ. Kò sáǹfààní kankan lára Tinubu, lára ìyàwó ẹ̀ àti lára Ṣadé. Kò sáǹfààní kankan lára ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè ráǹfààní kankan jẹ lára Tinubu, lára àjọba ẹ̀ náà, ẹ lè ráǹfààní kankan jẹ. Ẹ dìde, ẹ gbára yín sílẹ̀. Àwa la máa gbára wa sílẹ̀, àwa fúnra wa báyìí la máa gbára wa sílẹ̀ nínú òkú ẹrú yìí. Bàbá Awólọ́wọ̀ ti sọ bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀, kí o gbá dìde ká ṣe rally. Ìjọba bẹ̀rù rally, ìjọba bẹ̀rù rally, ó bẹ̀rù protest. Ẹ má jẹ́ kó halẹ̀ mọ́ wa, ẹ má jẹ́ kó halẹ̀ mọ́ wa. Tó bá halẹ̀ mọ́ wa, ká náà halẹ̀ mọ́ wọn. Wọn ò bí alájà wọn dáa, wọn ò bí pọ́nù máa pààyà lákùyà wọn dáa. Ẹ dìde, ẹ ṣe rally, ẹ gbára yín sílẹ̀.
Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ wo àwọn bàbá wa, wọ́n mú bàbá, àwọn bàbá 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 wa, wọ́n mú olóko ẹrú ni. Àwọn olórí burúkú ìjọba yìí náà ni. Àwọn bàbá wa, wọ́n mú olóko ẹrú ni. Nàìjíríà máa da, Nàìjíríà máa da náà ni. Àwa náà a sì wà lóko ẹrú. Ọlọ́run ṣe wọn mímí, Ọlọ́run mi ò borí Ọlọ́run mọ́ra o. Wọn ò rógo tèmi lo ògo tèmi manage fún ara tèmi, ògo tèmi rọra ń yọ lò, tí mo rọra máa yọ lò, tí mo ẹ̀rí mi, ọmọ tí ó wẹ̀ tó ń dán, ayọ̀ mi máa dán kú ni. Èmi ò ní sílé ńjọ́ tó bá ń fleet kó má bàbà mi láwọ̀ jẹ́. Ayọ̀ tèmi máa dán kú ni. Nàìjíríà gọọmẹ̀ntì òrógo tèmi lò, èmi ti gbogbo mi lọ́wọ́ wọn. Èmi gbogbo mi, èmi òrógo tèmi lò. Àánú ẹ̀yin tẹwà Nàìjíríà, àánú ẹ̀yin ràn mí ló ń ṣe mí. Mi ò náwó lọ rẹpẹtẹ o, ṣùgbọ́n alihamdulilayi, ọkàn mi balẹ̀ pẹ̀lú wọn bá ti mọ ní wọn òrógo mi lò. Èmi rọra ń lògo mi fún ara tèmi ni. Ok, wọ́n lògo yín, ẹ̀yin gbogbo ẹ̀yin set mi, wọ́n ní Nàìjíríà, wọ́n lògo yín. Àwọn ọmọ tẹbí, wọ́n ti ń lògo wọn. Àwọn ọmọ yẹn ní ìsìn, Colorado, ṣíṣà, fẹnujá, fètèjá, fẹmújá, club lọ ń lọ. Gbogbo àwọn ọmọ yẹn kò síṣẹ́, kò síṣẹ́, ọ̀nà ò dáa, títì ò dáa, kò sómi, kò sí, kò sówó, kò sí nǹkan kan. Olórí burúkú Buhari yẹn, kí ni yẹn máa ń bí mi nínú? Olórí burúkú Buhari, ò ní sóríire láti ìgbà tí lóde rẹ̀ tó máa gbẹ̀yìn ayé ẹ̀, ò ní kú síbi táṣọ ẹ gbé wà. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ṣé iṣẹ́ wà ní Nàìjíríà ni tí Buhari wá ń sọ yí pé àwọn ọmọ yẹn lazy youth? Ah, olórí burúkú màlà, ibi táyé bá báyàn, ibi táyé bá báyàn dé má lọ máa fi búyàn o. Tí Buhari sọ pé àwọn ọmọ yẹn lazy youth, fine, àwọn míì náà wà tán lazy nínú wọn, ṣùgbọ́n Yorùbá sọ pé ọwọ́ tó bá dilẹ̀ lè sùn yá lónà ńgbà tí ó ṣiṣẹ́. Báwo ni wọn ṣe ní màmá fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tó lórí burúkú ààrẹ, bàbá òṣì, bàbá ìyá, bàbá màálù, bàbá tó kú má pa mọ̀nà ọ̀run má rè mí ò rè kúrò. Ẹni bá ro kúrò mi kó ní ṣòdè mi lọ́rùn, ẹni bá ro kúrò mi kó fọmọ ẹ̀dí tó ń pa àwọn ọmọ ọlọ́mọ ní lazy youth. Iṣẹ́ dà nínú ìlú ẹ? Àwọn ọmọ yẹn wọ́n ti sọ wọ́n dìdàkudà, kò síṣẹ́. Ok, ṣé àwọn ọmọ tí àwa bí, àwọn ọmọ táwọn náà tún wá bí, ṣé tó fẹ́ fìyà yìí sílẹ̀ fún wọn ni? Ẹ bá fìyà sílẹ̀ fáwọn ọmọ yìí. Àwọn bàbá wa ní ìsàwáṣí sọ pé àwọn bàbá wo ṣètò. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ báyìí, kíyà yìí má jẹ́ oyè ìdílé, kó má jẹ́ oyè ìdílé, kó má jẹ́ pípẹ́ àwọn tó náwó wọn ní owó sí ní Nàìjíríà, àwọn táníkà wọ́n ń tálákà ni. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀. Mélòó ni wọ́n ọ̀pọ̀ tó wà olórí burúkú ara wọn ní Aso Rock, wọ́n ọ̀pọ̀ tó wà tí ọmọ ìlú, tí masses, tí citizen tó bá bínú tán, àbọ̀jà wèrè ni. Ẹ rí bó ṣe ṣe wọ́n ní ẹ ò ní Kẹ́ńyà ni, àwọn ọmọ Kẹ́ńyà, ẹ rí bó ṣe ṣe wọ́n tán lé àwọn politician wọn pa ni. Wọ́n sá lọ ní inú igbó, inú igbó pẹ̀lú suit lọ́rùn báyìí. Tí bá rí fídíò yẹn, mo sì máa gbé wá. Pẹ̀lú suit lọ́rùn báyìí, inú igbó, gbogbo sáré ni wọ́n sá lọ sínú igbó ni. Nígbà táwọn ọmọ Kẹ́ńyà tó ya wọ bíi Aso Rock wọn yẹn nílùú wọn lọ́hùn, tó ya wọ bẹ̀, wọ́n tún gbogbo bẹ̀ ní Tinubu bí wọn tán. Inú igbó báyìí lọ ti lọ gbóúnjẹ fún wọn tí wọ́n ń jẹun nínú suit ní wọn sọ ọ̀pọ̀ tó wà. Ẹ̀kọ́ ń bẹ̀rù ni. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá pe DSS, army, sójà, police, ebi ń pa gbogbo wọn náà. Kí ṣogbọ́n náà ni wọ́n, kí ṣogbọ́n náà lọ ń gbádùn. Ẹ jẹ́ n sọ fún yín, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ṣe rí àwọn ọlọ́pàá yìí, àwọn army, gbogbo wọn yìí, àwọn uniform yìí, gbogbo pátápátá ń retí wípé kí gbogbo á dà sí gbòòrò ni. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ àwọn ṣẹ̀rá àwọn uniform, àwọn tó wà ní uniform yẹn, bí àwọn army, DSS ní kankan yẹn, obey before complain ní ọ̀rọ̀ wọn ni. Àwọn wọn lè kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣe understand? Ó wà nínú òfin wọn. Ṣùgbọ́n mi ò ní parọ́ fún yín, àwọn náà ní èèyàn tó tí à ń jẹ ìyá ń jẹ àwọn náà. Èlò ló ń gbà, èlò ló ń gbà lówó oṣù? Tá a bá bẹ̀rẹ̀ báyìí, àwọn kan máa gbébọn sílẹ̀, wọ́n máa darapọ̀ mọ́ wa ní. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀, wọ́n ní ẹlẹ́rù ló kàn ń gbé. Ẹ jẹ́ káwa náà kọ́kọ́ bọ́ síta náà, ká jáde fún rally. Ẹ jẹ́ káwa náà ká jáde fún rally. Tá a bá jáde fún rally, wọ́n máa tẹ̀lé wa. Ẹ wo ẹni tẹ́ èrò kó máa tẹ̀lé wa, kó máa join wa, tó lè fi ń pa gbogbo everybody ni. Ẹ Tinubu, bàbá yẹn, bàbá yẹn ò dáa. Tinubu òde èèyàn burúkú ni Tinubu. Tinubu ò ṣe èèyàn gidi. Afẹ́ àjẹmọ́ fẹ́ ayé tó ń fúnni lẹ́kọ̀ọ́ díẹ̀ pẹ́ ní Tinubu. Tinubu ó mọ àwọn tó àwọn káńkọ̀ọ̀sẹ̀ ló máa fún lówó tó máa fowó dí lẹ́nu. Ẹ má bínú, kí ló ń ṣe wọ? Ń bọ̀. Àwọn káńkọ̀ọ̀sẹ̀ ló máa fowó dí lẹ́nu. Àwọn bóyá àwọn èmi làwọn àwọn judge, àwọn ọ̀gá àwọn army, ọ̀gá àwọn ọlọ́pàá, ọ̀gá àwọn DSS, àwọn politician ẹgbẹ́ ẹ̀, àwọn tó máa fowó dí lẹ́nu nìyẹn, wípé kọ́ má bàa léwu kó lórí oyè, kóun lè ṣe 2027 yẹn, torí Tinubu ò ráyè, kò gbọ́ kankan. Wọ́n ti gé tí àṣàkẹ́ bàbá Tinubu lọ. Onídàájọ́ tó bá ṣe pé mo rude, ara ń kọ mí, ara ń kọ mí, wọ́n fìyà jẹ ẹran mi. Mọ́mọ́ yìí tí mò ń send sí Nàìjíríà, kí ló dé? Òṣìṣẹ́ wà lóòrùn, àjọbàjẹ́ wà ń bòjì. Èèyàn kan ló ń ṣiṣẹ́, igba èèyàn ló ń ná ẹ. Kẹ́ tó ṣiṣẹ́, kẹ́ tó gbowó báyìí, àwọn tó máa gbà sí lanu sílẹ̀. Kí ló dé? Ẹ wá ní kára máa pọ̀yàn. Lóòótọ́ ẹ̀rọ ògo tèmi lò, ṣùgbọ́n ṣebí sílé bá da ni ọkọ̀ tiwa náà máa balẹ̀ ń lo òyìnbó. Bàbá Tinubu, ìkà ni yín, ìkà ni yín. Tara ilẹ̀ bá lọ, ẹ̀ bá tọmọ Yorùbá lọ, ẹ̀ bá ti gbogbo àwọn ọmọ Nàìjíríà jẹ́rẹ́ra, ẹ̀ bá ti wọn lọ. Kí ló dé? Ẹ tú wa sílẹ̀, jẹ́ ká máa lọ, ẹ jẹ́ máa lọ. Bàbá Tinubu, ẹ wò ó, tẹ́ bá fẹ́ ṣe rally, bàbá Tinubu, tẹ́ ẹ bá perform miracle kan tí ò yẹ kẹ́ perform, ẹ forí ko ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ẹ forí ko, ẹ forí ko jápìn. Ọlọ́run, ibo lẹ fẹ́ sá lọ? Ẹ fẹ́ gbé plane, ẹ fẹ́ sá lọ. Tẹ́ ẹ bá wá sílùú òyìnbó, ẹ bá bá àgọ́ lu òyìnbó, àbá ẹ bá bá àtúndé yín padà ní pé kẹ́ lọ tún lè ṣe.
Tábà tẹ̀ lè ṣe ọkàn fún yín bíbá, à lé yín padà ní kẹ lọ bọ́ sọ́wọ́ ninety àwọn 99.9 kìnìún. Wọ́n ya yín jẹ́ ń tútù torí ibi tẹ bàjẹ́ dé lélẹ́yìí. Kí ló dé? Ìkànnì, ìkànnì bàbá Tinubu, ìkànnì. Ẹ kàn dákẹ́ síbẹ̀ ni. Kí lẹ ti ṣe? Kí ni kókó yín? Ó ti pọ́dún 2 tẹ́ ti wà bẹ́ẹ̀ báyìí ní ìsìn. Ṣẹ́rí mi tí mo pa fáànù ní ìṣòro tó ti mú mi. Kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run á ṣàánú wa. Torú bá máa nóru mú, tó tutù bá máa ló tutù mú. Ọlọ́run jẹ́ atẹ, Ọlọ́run jẹ́ atẹ́ra wa lọ́rùn, àbí báwo ló ṣe ń sọ? Bàbá Tinubu, ìkànnì yìí o, ìkànnì, ẹ jẹ́ ká lọ o, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ á lọ. Ṣé fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá? Àwọn Boko Haram ti yí yín ká. Ọlọ́run, eléyìí ò ń sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ ṣe rally, wọ́n fẹ́ dógun sílẹ̀. Tọ́lá àwọn olórí burúkú kan lọ́sọ̀ pé wọ́n fẹ́ ṣe rally, wọ́n fẹ́ dógun sílẹ̀. Ṣógun ò tí máa jà yín? Ogun ti ń jà yín. Àwọn Boko Haram, wọ́n ti yí yín ká káàkiri, wọ́n ti yí yín ká already. Wọ́n ti bẹ̀rẹ̀ látàbúlé, wọ́n ti ń pa àwọn èèyàn, wọ́n ti ń pa àwọn èèyàn, ti bẹ̀rẹ̀. Tó bá yá nìsín, ṣé bí kíní, ṣé kí lórúkọ máa yìí náà, Malami, Malaifi, àbí kí lórúkọ mo ti gbàgbé orúkọ máa yẹn, Malaifi tọ́pa yẹn, èyí tó sọ yìí pé Malaifi, mi mọ̀mọ́ máa yẹn ṣá, tó sọ yìí pé wọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti ìgbèríko náà, no, láti inú igbó náà wọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Tó bá yá, wọ́n máa wá sígboro. Wọ́n ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti ń pa àwọn èèyàn látàbúlé, wọ́n ti ń pa àwọn èèyàn nínú abúlé gidi gan báyìí nísìn, láwọn ọ̀yà tó jẹ́ pé wọn ò ní fóònù lọ́wọ́, wọn ò ní nǹkan kan lọ́wọ́. Ìjọba Nàìjíríà dẹ̀ mọ̀, àwọn newspaper ò dẹ̀ gbé, wọ́n fi ń ṣòpó oorun náà bí wọ́n dà, wọ́n fẹ́ gbé, wọ́n fẹ́ kọ́ ti iléeṣẹ́ àwọn pa ni, wọ́n máa sí pa ní àwọn ìjọba kàtá ní ìjọba òṣì, ìjọba burúkú, ìjọba àdánù. Kò tiẹ̀ tó kéèyàn 100 kú, kọ́sẹ́ péèyàn márùn-ún ló kú. Àwọn aṣèrè má ṣàǹfààní èpè má le. Ìjọba Tinubu, ìjọba òṣì, ìjọba Buhari, ìjọba wèrè, ìjọba bákan náà ni, kò sí yàtọ̀ ńbẹ̀. Ẹ Tinubu ti sọ bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀, ó níbi tí Buhari tó gbé dé, ibẹ̀ lòun ti máa bẹ̀rẹ̀, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ báyìí. Títí ẹ̀gán tó wọ̀sì ju ti Buhari lọ. Ẹ lọ, ẹ wo bí wọ́n ti ń pa ọmọ Yorùbá. Wọ́n ń pa ọmọ Yorùbá ni, wọ́n ń pa ọmọ. Ṣé wọ́n reduce population wa kọ́ nìyẹn ni? Bàbá Tinubu lè jẹ́ ọ̀sán kankan, wọ́n ṣe bí pé bóyá wọ́n gbọ́. Ṣé gbọ́dọ̀ pa ọmọ kan nínú ìlú yìí, nínú ìlú yìí, èèyàn kan, ẹ̀mí kan tó bá sọ nínú ìlú yìí, ah, àwọn Fúlàní àbí wọn kò fẹ́ da fún wọn ni, wọ́n á wá sínú ìlú yìí wá pààyàn. Drone, wọ́n ti gbogbo inú gbogbo ayọ̀ báyìí lọ́sọ̀ máa ní drone tí máa yí káàkiri, helicopter tó ti máa lọ káàkiri. Kí ni Tinubu ṣe? Kò ṣe nǹkan kan náà, kò ṣe nǹkan kan. Àwọn ìjọba ẹ̀dọ́ ṣe nǹkan kan, lórí burúkú ni wọ́n. Nígbà tó jẹ́ pé àwọn náà lọ rán wọn, àwọn lọ rán wọn, lucrative business ni fún wọn, àwọn lórí burúkú. 80% gbogbo àwọn tó wà lásọ̀rọ̀ kí gbogbo àwọn politician lásọ̀rọ̀ kí gbogbo ọlọ́run fún lọ́kọ̀ bọ̀ fún àwọn Fúlàní yẹn, kọ́ máa fi pààyàn, kọ́ máa fi gba ransom, kọ́ máa fi gba ransom. Ṣé inú ìjọba yẹn lè wá fẹ́ wà báyìí nísìn? Nàìjíríà ti táfúká, Nàìjíríà ti dàrú, Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ò lè dá mọ́, kó ní kálukú máa lọ́lù ẹ̀. Ẹ ti pọ̀ ju, wọn lè manage ẹ̀, wọn ò lè manage Nàìjíríà. Ìjọba kan, president kò lè manage Nàìjíríà. Olórí burúkú ni wọn ní, àbọ̀ fẹ́ ṣeré ni. Wọ́n fẹ́ fara wọn wé UK, àbọ̀ fẹ́ fara wọn wé US. Àwọn wà organize, wọ́n ní data, wọ́n mọ̀ tó ń ṣe, orí wọn pé bí alájọṣọmọlù. Àwọn tó yẹ pé wà bẹ́ẹ̀, àwọn tó yẹ pé wèrè ni wọn, owó làwọn fẹ́ lọ kó jẹ. Gbogbo ìgbésí ayé wọn ojú kọ́kọ́ kówó jẹ lọ. Àwọn tó mọ nǹkan kan yìí, àwọn tó yẹ pé ọpọlọ lórí wọn sundus ló wà bẹ́ẹ̀. Àwọn olórí burúkú multiply by olóṣì ẹ. Àwọn eléyìí ò ráyè títí yìí. Àwọn tó yẹ pé gbogbo ìgbésí ayé wọn fake ni wọ́n, fake certificate wọn fake ni, ìyá tó bí wọn fake ni, bàbá tó bí wọn fake ni, àwọn ọmọ tó bí gan àfàìmọ̀ kọ́ má jẹ́ fake ni wọ́n. Ẹ kọ́ lọ ṣe DNA àwọn ọmọ bàbá òṣì, bàbá ṣẹ́gẹ̀ fúlàní mi máa ń láì kí ló máa bí mi. Ẹ lọ́wọ́ bá ṣe ń pa ọmọ Yorùbá lógún lógún lọ́gbọ̀n ẹ. Ah, Ọlọ́run ọba o, gbalẹ̀ Yorùbá fún wa, Ọlọ́run o, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run gbalẹ̀ Yorùbá yìí fún wa o. Ah, ilẹ̀ Yorùbá ti wà nínú ewu gan ni, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Àwọn agbébọn ya wọ community mẹ́rin kan ní Ondo State last week lọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Àwọn agbébọn, last week lọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n ya wọ community kan ní Ondo State, wọ́n dẹ̀ lọ pa gbogbo àwọn àgbẹ̀ wọn, àgbẹ̀ tó gba àgbẹ̀ tí àwọn farmer àwọn tó ń pa wọ́n tó 20. Kí ló dé? Ṣáà ń pọ̀ sí ní àbá ń dín sí ẹ́? Ṣé ìjọba Tinubu máa sọ pé òun ò gbọ́ yẹn ni? Wọ́n gbọ́. Ṣé governor ọ̀bẹ máa sọ pé òun ò gbọ́ ni? Ó gbọ́, ó gbọ́, ṣe bí pé òun ò gbọ́ ni. Gbogbo wọn ò ráyè eléyìí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni ìsìn pọ̀ jù? Ó ń jẹ́ kí mú mi máa block, atẹ́gùn yẹn ti pọ̀ jù. Mímú mi ti block, atẹ́gùn yẹn pọ̀ jù.
Wọ́n pa àwọn àgbẹ̀ wọn. Ó jẹ́ kí mo máa block. Ah. Wọ́n pa àwọn àgbẹ̀ wọn. Àwọn àgbẹ̀ tó pa wọ́n tó 20. Ẹ̀mí èèyàn. Ṣé nítorí kò kì í ṣọmọ yín, bàbá Tinubu? Kò ń ṣe family yín àbí bẹ́ẹ̀ kọ́? Ìkà ní bàbá Tinubu. Àwọn ọmọ máa sàn ní pé torí pé ìjọba Yorùbá, ṣùgbọ́n títí yìí tún worst. Ṣé 24 ni? 24 ni. Ẹ bẹ́ẹ̀ rí. Ẹ ṣe jàre, brother mi. Wọ́n ní 24 làwọn àgbẹ̀ tó pa. Wọ́n ní 24 ni wọ́n. Wọ́n wọ community mẹ́rin, àwọn Boko Haram. Wọ́n dẹ̀ lọ ń pa wọ́n. Wọ́n ṣe ń pa nílẹ̀ Yorùbá, lọ ń pa nílẹ̀ Haúsá, lọ ń pa nílẹ̀ Yíbò. Kí ló dé? Kí ló dé? Ìlú tí ta ló pè mí? Ah, mo wà lórí program. Ìlú tí tàjẹ̀ sílẹ̀ tó bá ti pọ̀ jù, ìlú yẹn ò ní láárí, ìlú yẹn ò ń gbérí. Ẹ ti ń tàjẹ̀ sílẹ̀. Nigerian flag yẹn red ni, ẹ̀jẹ̀ ló wà bẹ́ẹ̀. Àtìgbà tẹ́ ti pa àwọn ọmọ EndSARS yẹn báyìí ní Nàìjíríà ti nílé ayé Nàìjíríà ti bàjẹ́, ó ti bàjẹ́ tán pátẹ́lẹ̀ náà o, ó ti bàjẹ́ tán, ó tún wá bàjẹ́ tán pátápátá láti gbà tẹ́ ti pa àwọn ọmọ EndSARS yẹn. Ẹ wò ó, Nigeria government, tẹ́ ẹ bá ṣe òṣì pẹ̀lú rally tá fẹ́ ṣe ìmú tuntun sọ ni, tẹ́ ẹ bá ṣe orí burúkú pẹ̀lú rally tá fẹ́ ṣe, orí burúkú máa ṣe yín ni, tọmọtọmọ, tìrántìrántí, tìdílé yìí ti tu. Ah, ó máa ẹ máa ṣòṣì ni. Ta ló ń pe fóònù mi?
Transcom.
Ah, sorry. Mo fẹ́ pa kí ni. Mo wà lórí program. Tẹ́ ẹ bá ṣòṣì pẹ̀lú rally tá fẹ́ ṣe yìí, ah, òṣì máa ṣe yín ní Nigeria government. Bàbá Tinubu, ẹ tètè sọ fáwọn àwọn ìjọba yín o, àwọn governor yín o, àwọn senator yín o, àwọn ọ̀nà gbogbo àwọn tẹ́kọ̀ sẹ́yìn, ẹ tètè sọ fún wọn o, kó fi wá sílẹ̀ o, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Fight to finish lélẹ́yìí, fight to finish ni. Tẹ́ bá ṣòṣò ṣe máa ṣe yín pẹ̀lú rally tá fẹ́ ṣe yìí ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ah, ẹ má lọ wá o, ẹ má lọ wá rárá rárá ni, ẹ má lọ wá, ẹ fi wá sílẹ̀. Ẹ lọ mú bàbá máa wí káwí. Bàbá Tinubu ẹlẹ́tàn ni, bàbá Tinubu ẹlẹ́tàn ní gbogbo kọ̀ọ̀rọ̀ ẹ̀kẹ́ yín, irọ́ ló kún bẹ̀. Wá ní ẹ lọ fọkàn balẹ̀, wá ní ẹ lọ mú sùúrù. Ẹ má bàbá Tinubu, ẹni ẹ lọ mú sùúrù. Ẹ wá gbọ́, ẹ wá bàbá Tinubu, bàbá Tinubu ní ẹ lọ mú sùúrù. Ń bọ̀.
Ẹ̀yin tèmi, ẹ lọ mú sùúrù, ó sì máa dára.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ.
Ẹ̀yin tèmi, ẹ lọ mú sùúrù, ó sì máa.
Ó ń dùn mọ́ mi.
Ẹ̀yin tèmi, ẹ lọ mú sùúrù, ó sì máa dára. Lọ́lá Ọlọ́run. Ẹ̀yin tèmi, ẹ lọ mú sùúrù, ó sì máa.
Ah, ẹ̀yin tèmi, ẹ lọ mú sùúrù, ó sì máa dára lọ́lá Ọlọ́run. Tẹ́bi máa fi pa yín kú sílé, tí gbogbo yín máa fi kú sílé, tẹ́bi tí ẹ fi máa ní tó máa kọ̀sà pẹ̀lú àìróúnjẹ jẹ, ó sì máa dára lọ́lá Ọlọ́run. Ẹ máa ní sùúrù lọ́dún 4 tó máa fi parí yẹn ni. Ẹ lọ ní sùúrù, ẹ lọ ní sùúrù ni. Ẹ bá ń béèrè lọ́wọ́ bàbá Tinubu, ṣé Ṣèyí ní sùúrù, ṣé Ṣèyí ní sùúrù? Àbí Fọláṣadé Ìyálọ́jà, ṣó ní sùúrù? Ṣé wọn ò jẹun? Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn. Wọ́n ní ẹ lọ ní sùúrù. Ìjọba ẹ̀kan níjọba yín, bàbá Tinubu. Ìjọba ẹ̀kan níjọba yín. Ẹ ẹdùn náà, àwọn ọba wa tiẹ̀ ń kọ̀, àmà ní ọba mọ́, àmà ní ọba mọ́. Ṣáṣì náà bá ṣálẹ̀ Yorùbá, ṣáṣì náà bá. Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. Ẹ ṣáṣì náà bá nílẹ̀ Yorùbá. Kí ló dé táwọn ọba wa ò ṣe sọ̀rọ̀? Ṣáwọn ọba wa ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé wọn ò rí bó ṣe ń pa àwọn ọmọ Yorùbá ni? Ẹ ah, Ọlọ́run ọba, Ọọ̀ni of Ifẹ̀, party ni ọ̀fẹ́, party lọ ní of Ifẹ̀ kàn ń lọ, lọ́kàn ń lọ káàkiri. Ah, Ọlọ́run ọba o. Ah, kábíyèsí o, mo yí ká ọ̀tún o, mo yí ká òsì o, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o, kí rúkẹ̀rẹ̀ kó jó kí nípẹ́ o. Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, à ń kí ansa ẹlẹ́ẹ̀mẹni tó kú, kí ló dé? Ah, Ọọ̀ni of Ifẹ̀, but anyway ṣá, nígbà tó jẹ́ pé Ifá Tinubu náà ló yan ọba, Ifá Tinubu ló yan ọba, so gbogbo ohun tó bá ti sọ, ẹ máa ṣe náà nẹ̀. And ọba olóṣèlú ni most of àwọn ọba, 95% àwọn ọba ilẹ̀ Yorùbá, ọba olóṣèlú ni wọ́n.
Chairman local government ló ń sanwó wọn. So kí la wá ń wí, kí la ń work? Báwo ló ṣe máa ṣe tó bá sọ̀rọ̀ ní ìsìn, wọn á tọ́jú owó wọn, owó wọn ò ní fún ọ lówó, wọn ò ní fún ọ lówó oúnjẹ mọ́. Ó dẹ̀ pé wọn kí àwọn tó jọba lé lórí wọ́n máa kú, kí ebi máa pa wọ́n ju wípé kó gbèjà wa lọ. Àwọn ọba alátẹnujẹ, wọ́n ti fi dọ́là, wọ́n ti fi brown envelope, wọ́n ti fi Ghana must go owó, wọ́n ti fi gbàṣẹ lẹ́nu wọn. Àṣẹ ò tọ́ sí wọn lẹ́nu mọ́. Ẹ̀yin ọba, ṣé ẹ rí bó ṣe ń pa àwọn ọmọ Yorùbá ni? Ṣé máa sọ wípé ẹ mọ̀ ni? Pàṣẹ la máa rí yín sí, abẹ́ máa lọ máa wá kùsà. Kí ló dé? Ẹ wá ń ṣe ní pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ ọmọ ẹnì kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó. Eléyìí ò dáa. Olúwatóyìn Deborah, ẹ ṣé. Bọ́dà mi Ṣakura sísẹ, ṣe mo dúpẹ́. Ẹni dánìkan ṣe ilé ayé yín, ẹ ṣé gan. Ẹ wá ń ṣe ní bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ ọmọ ẹnì kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó. Kò dáa. Ẹ Ọọ̀ni of Ifẹ̀, kò dáa, kò dáa, kò dáa. Ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Ọọ̀ni of Ifẹ̀, mi ò bú yín, kábíyèsí o, kábíyèsí, ẹ má bínú, mi ò bú yín, mi ò bú yín, but Ọọ̀ni of Ifẹ̀, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ Ondo ní ilẹ̀ Yorùbá ni àwọn àgbẹ̀ tó pa ní last week lọ́rọ̀ yìí ṣẹlẹ̀ náà. Àwọn ẹni ẹlẹ́ni, ẹ ìjọba ò ṣe nǹkan kan fún wọn, wọ́n tún ń dáko, wọ́n tún ń dáko. Àwọn Boko Haram wọ́n tún lọ́nu gbọ́, wọ́n tún lọ ń pa wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ dẹ̀ sọ nǹkan kan, ẹ sọ nǹkan kan. Party lọ́ọ́ máa rí yín sí, ẹ máa gbórí adé, ẹ máa fi lọ sí party káàkiri. Ọọ̀ni of Ifẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà. Adẹ̀ ń sọ, ẹ ṣe bí pé ẹ gbọ́, kò dá bẹ́ẹ̀ yẹn. Ọọ̀ni of Ifẹ̀, mi ò bú yín o, kábíyèsí o, mo kàn ń sọ̀rọ̀ ni, mi ò bú yín o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà. Kò sáṣẹ lẹ́nu yín mọ́. Ẹ lè pàṣẹ bẹ́ẹ̀, ẹ lè pàṣẹ bó ṣe wáyé. Ọọ̀ni of Ifẹ̀, ẹ lè pàṣẹ, ẹ lè pàṣẹ fún governor ìlú yín kó dá yín lóhùn, kó dá náà. Gbogbo èèyàn máa, èèyàn ó yẹ kẹ́ máa respect ara yín. Ọọ̀ni of Ifẹ̀, ẹ respect ara yín. Gbogbo party láàrin yín sí káàkiri, kò dá bẹ́ẹ̀ yẹn. Ọọ̀ni of Ifẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà. Ẹ wo, ẹ rí pé àwọn ìjọba tó wà lórí ìjọba amúnisìn, ìjọba wọ́n mú ọmọ Yorùbá sí ni náà. Àwọn British wọ́n mú wa sìn. Ìjọba Tinubu náà, òun náà tún mú ọmọ Yorùbá sìn. Ẹrú là ń ṣe, ẹrú lọmọ Yorùbá ń ṣe. Ẹ̀yin dẹ̀ lólórí ọba, kó dá bẹ́ẹ̀ yẹn náà. Bó tẹ̀ tilẹ̀ jẹ́ pé a mọ̀ wípé Ifá gan ti, ojú Ifá gan ti là, ojú Ifá ti là. Ifá ò mọba mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn ọba ló kà ní àwọn ló kà làwọn tó wà nílẹ̀ Yorùbá. Ìlú òyìnbó ni Ifá ti mú, ló ti mọba ní ìsìn. Ifá dẹ̀, Ifá gúgù, ìlú òyìnbó ló ti mọba, owó ló fi ń jọba ní ìsìn. Torí pé tó bá dẹ̀ ti lè débẹ̀, kọ́ lè máa gba àṣẹ lẹ́nu, kọ́ lè máa rí wọn control ló ṣe ń fi wọ́n jọba. Kò dá bẹ́ẹ̀ yẹn náà, ẹ̀rọ tí wà náà. Ṣùgbọ́n tá a bá yarí tọmọ yín lọ́wọ́, tá a bá yarí, ẹ̀yin kò ní gbogbo ẹ̀yin ọba yẹn ní dúró wò tán o. Èmi ò bú yín o, èmi ò bú yín o. Ẹ ní dúró wò tán o. Táwọn ìbá bá yarí tán, wọn ò ní mọ ọba, wọn ò ní mọ joyè, wọn ò ní mọ president, wọn ò ní mọ minister, wọn ò ní mọ senator, wọn ò ní mọ honorable, wọn ò ní mọ anybody, anybody tó bá yarí tọmọ yín lọ́wọ́. Ah yes, ẹ so ẹran mọ́lẹ̀, ẹ ń nà, ẹ ń fún lẹ́gba, ẹ ń fún lóúnjẹ. Tẹ́lẹ̀ òun bá yarí tọ́ba, wọn máa kàn yín pa ni. Bẹ́ẹ̀ ni, a jẹ́ pé ohun tójú yín wá lójú yín rí, ohun tẹ́ fọwọ́ ara yín fà lẹ́rí yẹn. Ohun táwọn ọmọ Yorùbá bá ṣe fún yẹn deserve ẹ ni. Èmi náà ọmọ Yorùbá máa ṣe bẹ́ẹ̀, mo kàn ń sọ náà ni o, mo kàn ń sọ náà ni o. Ah. Ẹ wo, ẹ wo rally wa, ẹ ṣáà ra fi wá sílẹ̀, ẹ ra fi wá sílẹ̀, jẹ́ ká ṣe rally o. Ẹ̀yin politician Nàìjíríà, òpè níyì o, ẹ ò mọ nǹkan kan. Ọ̀dẹ̀ níyì o, ẹ ò mọ nǹkan kan. Àjànàkú yọ lókèrè, ẹ lọ́mọ rẹ lọ́wọ́. Nigeria government, òpè níyì o, ẹ ò mọ nǹkan kan. Ọmọ Yorùbá nation yọ lókèrè, ẹ lọ ń bínú. Ọ̀dẹ̀ níyì o, ọ̀bọ níyì, ìnàkí níyì, ẹ ò mọ nǹkan kan, ẹ mọ nǹkan kan. Ọmọ Yorùbá nation tó bá jáde tán, tó jáde tán fúnra nìyí báyìí, tó jáde tán, ẹ̀yin gan ẹ regret ilé ayé yín. Gbogbo èyí tẹ̀ ń ṣe yẹn tí àwọn boys yẹn, àwọn ọmọ EndSARS tẹ̀ ń pa wọ́n, àwọn èèyàn kan lọ ṣe fàájì ni, right wọn náà dẹ̀ ní nǹkan ṣe rally EndSARS, EndSARS. Nígbà tẹ́ pé àwọn SARS, wọ́n máa pa wọ́n káàkiri ni, wọ́n máa gbé POS káàkiri, wọ́n fi ń gbowó lọ́wọ́ wọn. Nítorí kò bó wọn bọ̀ kò bọ̀. Àwọn ọmọ ẹ̀dẹ̀ wò pé kí ló dé, ẹ̀hẹ́ end SARS, ẹ̀hẹ́ end SARS. Ó dẹ̀ rọra ń ṣe fàájì wọn ní Lekki toll gate tàbí ẹ̀hẹ́, wọ́n rọra ń ṣe fàájì wọn bẹ̀, ẹ̀dẹ̀ ló pa wọ́n. Àwọn ọmọ Yorùbá nation yàtọ̀ sí àwọn ọmọ EndSARS o. Àwọn ọmọ Yorùbá nation yàtọ̀ sí àwọn ọmọ EndSARS o. End bad government, end bad government. Àwọn èèyàn náà fẹ́ wò pé kí ló dé, Gọ́ọ̀mẹ̀ntì yóò dáa, ẹ ń fara ni wá, ẹ ń ṣe kinní kan, ẹ ń ṣe bá ọdún àwọn yẹn náà. Time tó fún yín ẹ ti pọ̀ jù. Wọ́n fẹ́ ṣe rally, wọ́n fún yín lóṣù kan wípé àwọn fẹ́ ṣe rally, oṣù kan tán tán pẹ́pẹ́ ẹ̀jẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ya wèrè. Ẹ tí ò fẹ́ lọ bájà ńlé, wọ́n sọ pé next month mò ń bọ̀ abẹ́ ìjà ńlé. Ọlọ́run tí bá mú ẹ next month, mò ń bọ̀ abẹ́ ìjà ńlé. Tóun náà wò pé ẹ ọ̀nà ń bọ̀ abá mi jà ńlé, jẹ́ kí n relax, jẹ́ kí n jókòó, wọ́n fẹ́ bá mi jà ńlé láyé. Òun kan ti wò pé ẹni tó ń bọ̀ abá mi jà ńlé yìí, jẹ́ kí n mú kóńdó sẹ́gbẹ̀ẹ́, jẹ́ kí n mú kùmọ̀ sẹ́gbẹ̀ẹ́, jẹ́ kí n mú mọ̀rọ̀gùn sẹ́gbẹ̀ẹ́, jẹ́ kí n mú kinní kan sẹ́gbẹ̀ẹ́. So òun náà ní káwọ́rọ̀. Òun ni ó ṣe tàwọn ọmọ End Bad Government yẹn. Wọ́n ti time tó fún Nigerian government yẹn ó ti pọ̀ jù, àti pé ọmọdé náà ló tún ń ṣe wọ́n yẹn náà. Ẹ yẹ sọ fún yín, Yorùbá Nation àti àpolówó ẹlẹ. Bẹ́ẹ̀ ni time tí wọn ò bá kóṣù 2, kò bá kóṣù 3 ká tó jáde, right wa ni a fẹ́ jáde. Ìgbà tó bá wù wá, tó bá yá wa, tá a bá fẹ́ jáde. Nàìjíríà gọọmẹ̀ntì, ẹ bá ṣe wèrè, wèrè máa ṣe yín ni, wèrè máa ṣe yín, ó máa ṣe yín tọmọtọmọ, tìyàwó tìyàwó, gbogbo yín ni. Bẹ́ẹ̀ ni, rárá, fi wá sílẹ̀. Ó wà nínú Nigeria constitution pé ká ṣe rally, ká fi ẹ̀hónú wa wọn, ká fi ẹ̀hónú wa wọn. Ẹ̀hónú náà dé la fẹ́ fi wọ̀nyí. So ẹ̀rọ àfi wá sílẹ̀. Ṣe ti gbọ́? Ṣé wá rí ẹ̀yin olórí burúkú tẹ̀ ń sọ pé ẹ ṣé ṣe Sunday Igboho ló fẹ́ gba Yorùbá Nation fún wa, ṣé kinní kan ló fẹ́ ṣe? Kò ní dáa fún yín. Orí burúkú ń yọ yín lẹ́nu. Ẹ rí nǹkan rí aríwúre má rẹ́rìn ní. Anybody ló lè gba rally, ló lè gba Yorùbá Nation fún wa. Àti wípé CSI lọ́lọ́run fi rán. Bẹ́ẹ̀ ni, òun lọ́lọ́run fi rán. Bẹ́ẹ̀ ni, òun ló lè pe rally tẹ́rù máa jáde, tó máa pull crowd. Òun dẹ̀ ló là wá lójú. Òun ni transformer ńlá tó múná wọlé tí ò gbọdọ̀ lánà. Bí àṣà ìyá mi kan, mo yá ọ̀rọ̀ wọn ló ń bẹ̀ yẹn. CSI Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Nigerian government, ẹkùn ọkọ Buhari, Buhari ọlọ́run gúngùn bí ọ̀pá rèké. Bẹ́ẹ̀ ni, òun ni transformer ńlá tó múná wọlé. Ìyá mi kan ló máa ń sọ bẹ́ẹ̀. Transformer ńlá tó múná wọlé tí ò gbọdọ̀ lánà lánà tì, òun ló là wá lójú báyìí pé ẹ̀yin rán mi, wọ́n fìyà jẹ yín. Ẹ̀mọ́ tó wà nínú ẹ̀mọ́ mineral resources tẹ nílẹ̀ Yorùbá ni, mi ò sọ ti Nàìjíríà báyìí. Ẹ̀mọ́ mineral resources tẹ nílẹ̀ Yorùbá ni, wọ́n fìyà jẹ yín. Ẹ jáde, ẹ dìde tán. Òun ni òun tó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ náà ló máa parí ẹ̀. Ṣí Sunday Igboho Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú Professor Banji Akíntóyè, àwọn ló bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ọ̀dẹ̀ ló máa parí ẹ̀. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wọn. Ṣẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ bá wà ń bínú àwọn méjèèjì yẹn, orí burúkú ti dà, ó ti wà lórí yín. Bẹ́ẹ̀ ni, ẹni mi kùkùté, ara ẹ̀ ló mì, ara ẹ̀ ló mì. Ẹni mi kùkùté, ọkọ̀ kó sí mi lójú, ẹ má bínú. Ẹni mi kùkùté, ara ẹ̀ ló mì. Wọ́n máa kó wa délẹ̀ lérí. Bẹ́ẹ̀ ni, ẹ kàn ń bínú ni. Ẹ nígbà tí Jésù wà láyé náà, nígbà tí Jésù wà láyé, ṣé bí gbogbo èèyàn kan ló nífẹ̀ẹ́ Jésù nígbà tó wà láyé? Nígbà tí Jésù wà láyé, gbogbo èèyàn kan ló nífẹ̀ẹ́ Jésù náà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nígbà tóun náà wà láyé, gbogbo èèyàn kan ló nífẹ̀ẹ́. Ṣé bí wọ́n ti lọ tán káwọn èèyàn tó máa wò wípé wọ́n tó ṣẹ̀ṣẹ̀ máa pariwo wọn pé Jésù, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó ṣẹ̀ṣẹ̀ máa pa. Ṣe Sunday Igboho rẹ̀ wá ní kú tán kẹ́ tó mọ yìí ẹ̀? Ojú ayé ẹ̀ báyìí náà lẹ máa mọ yìí ẹ̀ pé ẹni ìdẹ́ ṣe ẹ ti mọ̀ náà. Ó kàn pé lórí burúkú ara yẹn stubborn ni. Ṣé ẹ̀ sì máa mọ̀ báyìí ní ìsìn ni? Tí ò bá ṣe pé bí òun tó láyìn lójú pé ẹ dìde, tó lọ́ bá yín halẹ̀ máwọn Fúlàní, wọ́n á ti pa á fọmọ Yorùbá run tán. Orúkọ ẹ̀ nìkan làwọn Fúlàní yẹn lè gbọ́, tẹ́rù máa bà wọ́n. Kò sí èyí tó tún tó bẹ́ẹ̀ nínú àwọn gbogbo tó ń sọ pé àwọn jagunjagun lẹ Yorùbá, àwọn janujanu, kò sí èyí tó tó bẹ́ẹ̀. Ṣé Ìbà Gani Adams ni ọba sọ ní ìsìn pé ẹ èmi ò bú yín o, Ìbà Gani Adams lóògùn ọjọ́ mi ìsọ pé lóògùn ọ̀fẹ́ o, ìbá yín jà o. Bàbá mi ní irọ́ jákè, bàbá mi ní, mo kàn ń sọ̀rọ̀ ni o, mi ì pè yín lóògùn ọjọ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́, mo kàn ń sọ̀rọ̀ ni, mi ì bú yín o. Ṣé Ìbà Gani Adams ni wọ́n máa lọ́ máa sọ pé ẹ ó yá, ẹ̀dìdẹ kìíní kan ṣe kìíní kan, kọ́ máa pé àwọn Fúlàní kan máa wò pé ta ló ń sọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ pé tí wọ́n bá tiẹ̀ mí ní bó ṣe Ìbà Gani Adams ò ní agbára, wọ́n nágbára, ṣùgbọ́n tí wọ́n bá nágbára, èèyàn tún ní ìdí àyà náà. Ẹ mọ̀ nǹkan táyà níní ṣe ni àyà níní kéèyàn náyà, Ọlọ́run rẹ, àyà níní jògùn lọ. Bẹ́ẹ̀ ni mí ní wọn nágbára, wọn nágbára, kéèyàn náyà níní, àyà níní, ibi tó bá dé báyìí kó halẹ̀ kó sọ orúkọ ọba Gani Adams ò lè halẹ̀ máwọn Fúlàní yẹn. Wọ́n máa wò pé ta ló ń sọ̀rọ̀ ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ṣe Sunday Igboho ni lọ́wọ́ yìí o? Bí ẹlòmíràn lè wà ó fẹ́ pé ara nǹkan tá à ń sọ nìyẹn, wọn ò ní ìgboyà, wọn ò ní àyà ní orúkọ wọn. Àwọn ìmọ̀yà lágbára nílẹ̀ Yorùbá. So ṣe Sunday Igboho yìí náà ni kò kọ́ dandan kí wọ́n gbáyé nífẹ̀ẹ́ èèyàn. Olórin kan ní tí 90 tí 80% ẹ̀dá bá ti ìmúrin kan tí kinní kan ẹ̀dá 80% ẹ̀dá bá ti nífẹ̀ẹ́ mi. Ọ̀nà máa dá sótò ẹ̀yẹ́ kí n gbé. Hello.
Ẹ lọ, ẹ kalẹ́ o, ẹ kalẹ́ brother mi o. Ẹ fẹ́ bá mi dá sétò.
Ẹ kalẹ́ kóòtù.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan. À ń gbọ́ yín, gbogbo ayé gbọ́ yín. Àmín, àmín, ẹ ṣé, àmín, ẹ ṣé, ẹ ṣé brother mi, ẹ ṣé gan.
Ẹ kú sẹ́lù.
Ẹ ṣé, thank you, ẹ ṣé.
Wọ́n ní wọn kì í sọ fọmọdé kọ́ má tẹ̀tẹ̀ tó bá ti lè dáná gbogbo tó bá ti gbé rally Nàìjíríà gọọmẹ̀ntì, gbogbo àwọn tó bá wù yín ní kẹlẹ́ kó jáde. Àwa náà dóde yìí lágbára lọ. Àwa ní àwa tẹ́ ẹ so mọ́lẹ̀ tẹ́ ẹ fún lóúnjẹ, ẹ wá mọ̀ wípé ajá àdìgbòlugi ni wá, tẹ́ ẹ dè mọ́lẹ̀ tẹ́ ẹ fún lóúnjẹ, àwa náà la máa ṣekú pa yín. Èèyàn mọ̀ wọ́rí, wọ́n ní orúkọ tá a sọmọ ẹni inú ẹni ní gbé. Gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, mi lè pè ní Nàìjíríà torí pé Nàìjíríà ọkàn wá. Yorùbá, gbogbo ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ lọ múra lẹ̀ fáwọn àwa ọmọ Yorùbá tẹ́ ń fìyà jẹ, ẹ lọ múra lẹ̀ fún wa. Ó gbára tó bá wù yín ní kẹdá tó bá dijọ́ rálì, ẹ bá wa náà bẹ̀ lákọ bíbọn lágbára Ọlọ́run. Ẹ ní wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Ẹ máa jẹ ìyà lọ́wọ́ àwa tẹ̀sí fi tẹ́sí ìyà jẹ. Àwa gángan máa fi a máa fi ya yín, a máa fi ya yín, a máa fi jẹ yín nígbà táwọn bá tó. Ó kù díẹ̀ ni. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ya wèrè ni, ṣẹlẹ̀ ya olórí burúkú. Àwítán olórí burúkú Ṣèyí Tinubu ọlọ́ ń pín oúnjẹ fún wọn nílẹ̀ Haúsá. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ń bẹ nílẹ̀ Yorùbá nígbà yìí kò pín oúnjẹ fún wọn o. Àwọn Haúsá ló ń pín oúnjẹ fún. Ẹ àwọn Haúsá ló ń pín oúnjẹ fún. Àwọn tó ń pa ìran tí Kírú Ṣèyí Tinubu máa lọ bá Gúnmi Gúnmi.
like father like son.
Kírú Ṣèyí Tinubu kọ́ máa lọ bá Gúnmi ṣe mítìnì. Irú kí ní pàdé asínú àti kí ní pàdé ajá àtẹkùn?
ọlọ́jà àtàsín
Ẹ kí ló fa ìpàdé ajá àtẹkùn? Gúnmi, Ṣèyí Tinubu lọ bá Gúnmi tó ní kán máa pa ìran rẹ, kán máa jíran rẹ gbé ọlọ́ba. Àbí the same Gúnmi olórí burúkú ìkọlọ́ lọ sí gàngán, kọ́lọ́ lọ sí Ìgbòho nílùú bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho sá tó lọ síbẹ̀ tó lọ ń ṣe fídíò. So ó ti wá fojú hàn yìí pé ìwọ Ṣèyí Tinubu pẹ̀lú bàbá ẹ Tinubu olójúyẹbọ yẹn pẹ̀lú wà àti Sadé, gbogbo yín pátápátá, ẹ̀yin lẹ bàbá ti lọ bọ́ọ̀sì lérè Sunday Igboho. Kò ní dáa fún bàbá yín, kò ní dáa fún gbogbo yín pátápátá, ẹ̀ ní soríire. Èpè ló máa padà pa gbogbo yín. Dàsún pé bẹ́ẹ̀ ṣe tẹ́sí fìyà bẹ́ẹ̀ sí gbé àwọn ọmọ Yorùbá tẹ̀ ń pa wọ́n, tí àwọn Fúlàní gbé wọn tán pa wọ́n, ẹ̀yin náà mọ̀ ń pa ẹ̀. Kò ní yẹ gbogbo yín. Ọjọ́ ń bọ̀ lọ́lúwa wí. Ó kù díẹ̀ fún yín ni. Ìmí àfìlú asákòólù kò ní lè wọ̀lú ìmọ̀ láàrin 10 years. Ó kù díẹ̀. Tẹ́lẹ̀ lórí burúkú ni yín ni. Omi gan ní nílẹ̀ Yorùbá níbi tẹ́ ń bá bọ̀ ẹ̀ nílé délẹ̀ ẹ̀ nílé wọlé Yorùbá mọ́. Níbi tẹ́ ń bá bọ̀ yìí tẹ́ bá kó olù pátápátá ilẹ̀ Yorùbá ẹ̀ nílé wọlé mọ́ bàbá tó dàgbù. Tẹ́ lórí burúkú ni ẹ̀yin ẹ̀ má fi àjà àwọn èèyàn lẹ́fẹ̀ẹ́ rò bóyá àwọn èèyàn tẹ́ fi àjẹ yẹn wọ́n jẹ́ ẹranko. Ó dìgbà náà nà ọjọ́ ń bọ̀ lábá yín sún ọjọ́ ìyá yín síwájú ni. Ẹ̀yin wèrè gbogbo. Bàbá ń fà bá ń fi wọ́n sin ọmọ tán lẹ́kọ̀ọ́, wọ́n sin bàbá tán lẹ́kọ̀ọ́, ó tún ní ká wá sin ọmọ. Ẹ ó tún ní ká wá sin ọmọ, oníkẹ́ ọmọ ìwà jẹ gómìnà Lagos State, kò ní dáa fún yín sẹ́yìn nìkan náà dálé ayé fún yín. Ọmọ ìyá tó gbé ẹ tó rí ẹ tó gbé ẹ lórí àkìtàn, ìyẹn Fọlá kí náà pè é, ìyá lọ́jà àbí bámọ́gàjì tó gbé ẹ tó jí ìwọ Tinubu mọ báyìí tó gbé ẹ tó rí ẹ tó jí ẹ gbé tó sọ ẹ di kíní pé àwọn ìyá yẹn náà ẹrú òwò ẹrú náà ṣe láyé ìgbà yẹn. Àwọn ọmọ lẹ́yìn ìyá tó jẹ́ Tinubu ni, ìyá obìnrin ní jẹ́ Tinubu, ìyá yẹn ọmọ Abẹ́òkúta ni. Àbíká mọ́gàjì àbí bátù mọ́gàjì yẹn, àwọn ọmọ lẹ́yìn àwọn ìyá tó ń jẹ́ Tinubu ẹ̀ làwọn ìyá yẹn. Tinubu ò ní wọn, kò ní bàbá, kò ní ilé, kò ní ẹbí, kò ní kankan. Wọ́n jí, wọ́n rí ni, wọ́n rí, wọ́n rí, wọ́n gbé lórí ẹbí ìgbà tó ń gbé yẹn lórí àkìtàn tó lọ jù gbó.
Fake ní gbogbo ìgbésí ayé ẹ̀.
Ẹ kò ní ìran, kò ní kankan, kò lórísun, kò níbi tó ti wá. Àwọn Ọ̀ṣun State tó ń parọ́ mọ́ gan-an, kò sẹ́ni tó mọ ilé fámílì àti wọn ní Ọ̀ṣun State. Ẹ wá ní kírù yẹn kó pìtì ọmọ Yorùbá kan nígbà tí ò lẹ́bí, kò lẹ́bí nà. Àwọn àtọ̀rìn wá ọwádé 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 tó tán ọwá fọwọ́ lálẹ́ everybody. Ẹ olóògbé gbogbo òní ìyá ẹ, ìyá tó yí tó rí ẹ tó gbé lórí àkìtàn, ó mú yẹn ọṣọ́ di ìyá lọ́jà. Ìyẹn kú tán, ó tún mú ọmọ rẹ, ọmọ bíbí náà Sadé, ó tún sọ di ìyá lọ́jà. Sẹ́ẹ̀nà yín nìkan náà dá Èkó fún ni, àbí ìran yín nìkan náà dá Nàìjíríà fún?
Ọmọ ìwọ ṣe gómìnà tán, o tún ní kọ́mọ jẹ náà wá ṣe gómìnà ní Lagos, kò ní ta fún bàbá yìí. Olórí burúkú ni wọ́n ni.
Ó yà wèrè ni.
Èpè ló máa pa gbogbo wọn. Gúnmi Gúnmi tó ń pa gúgúrú, tó ń pa gúgúrú nílẹ̀ Yorùbá, lọ́yẹ́ pé tú rẹ̀ làwọn Fúlàní fi pa gbogbo àwọn tó ń pa yẹn. Olórí burúkú Ṣèyí Tinubu, ó lọ́ máa ṣe mítìnì. Kí ní ìpàdé ọlọ́jà àtàsíwí? Buhari tó náà tó kọ́ àwọn Fúlàní wọlé Yorùbá wá, ọ̀ ní ọ̀fífẹ́ Ọ̀jájá, àwọn náà tún lọ báyẹn náà ṣe mítìnì. Dásìgbà ilẹ̀ ń pa wá nílẹ̀ Yorùbá náà. Ẹ̀yin ọba yìí àtẹ̀yin olórí burúkú olóṣèlú, ẹ̀yin lẹ̀ ń pa wá nílẹ̀ Yorùbá. Ọba tó bá bí dáa kó jáde síta kó lóun ò ní màlúù lọ́dọ̀ Fúlàní.
Àwọn ni.
Kó wá díkìlà rẹ̀ kó wò ní màlúù lọ́dọ̀ Fúlàní. Ṣébi tó jẹ́ tó fi tẹ́ ìfẹ́ ká bọ́ lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ ogun Fúlàní nílẹ̀ Yorùbá nìyẹn. Àbí baálẹ̀ tó bá bí dáa kó díkìlà rẹ̀ kó wò ní màlúù lọ́dọ̀ Fúlàní. Àwọn olórí burúkú gbogbo àwọn táyé wọn ní ayé wọn ní nítumọ̀. Ẹkún ẹ máa sunkún lọ́jọ́ alẹ́ yín ni. Lágbára lọ, ẹ máa sunkún ọjọ́ alẹ́ yín, ẹ máa fi sunkún ni. Ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ fi àjà ọmọ Yorùbá, ẹkún lẹ máa sun gbẹ̀yìn ayé yín. Èmi yẹ gbogbo yín. Ọjọ́ bọ̀ lọ́lúwa wí. Àwa náà ń gbé, àwa náà ń wò yín, à ń wò yín ràn, à ń wò yín ràn. Ẹ máa sùn lọ́jọ́ kan báyìí, ẹ máa jí, inú àdánwò lẹ máa bọ́ sí. Gbogbo ẹ̀yin olóṣèlú pátápátá ilẹ̀ Yorùbá tẹ́ fi àjà ọmọ Yorùbá, ẹ máa sùn báyìí, ẹ máa jí láàárọ̀ ọjọ́ kejì, inú àdánwò lẹ máa bọ́ sí lágbára lọ. Ẹ ní sóríire.
Òní ṣe.
Ìyá mi, ẹ máa kọ̀tínú prógámù.
Ẹ ṣé, mo dúpẹ́, brother mi. Ẹ ṣé gan, thank you so much. Àmín, àmín, ẹ ṣé gan. Ṣe rí ẹni bá ń bínú ṣe Sunday Igboho, ó ń bínú ara ẹ̀ ní. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Àkàndá èèyàn ní ṣe Sunday Igboho. Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ rán wọn sí ìran Yorùbá ni. Ẹni mi kùkùté ara ẹ̀ ló mì. Ẹ̀yin olórí burúkú ìjọba yìí, àkàndá èèyàn ni. Ẹ̀yin tí ẹ wo, mo rí nínú pépà kan, wọ́n pe máa yẹn ní Sunday Jackson. Àgbẹ̀ lòun náà. Wọ́n sọ pé àwọn Fúlàní lọ sínú inú oko ẹ̀. Fúlàní yẹn ó ṣàgùn, ó ń gun níbọn, ó ń gun ní ọ̀bẹ. Bóun náà ṣe wò pé ó dàbí pé bóyá ó jẹ ó nàjẹsára ṣábì nǹkan. Bóun náà ṣe wò pé kóun òun náà bá gba ọ̀bẹ yẹn lọ́wọ́ ẹ̀ṣà, bóun náà ṣe gún Fúlàní yẹn, Fúlàní bá kú. Wọ́n bá lọ sílé ẹjọ́. Ọlọ́run ọba o. Ah, ẹ̀yin rán mi, ẹ gbọ́dọ̀ dìde ni o, ẹ gbọ́dọ̀ dìde fún rally yìí ni o, kẹ́ gbára yín sílẹ̀ o. Ọlọ́run, kì í ṣe rally lásán o. Òun náà bá gún Fúlàní yẹn padà, Fúlàní bá kú. Wọ́n bá lọ dájọ́, wọ́n wá sọ pé kó lọ yẹgi fún un. Ìyẹn wá sọ pé òun defend ara òun ni nà, wípé kó má pa òun, òun lọ́kọ́ ń gún òun. Òun dẹ̀ wò pé ah, ṣé òun máa wò bẹ́ẹ̀ yẹn ni pé kó wá pa òun, kóun wá kú? Òun náà dẹ̀ gba ọ̀bẹ lọ́wọ́ ẹ̀, òun fi gún un. Wọ́n ní adájọ́ sọ pé irọ́, pé kò yẹ kó gún, pé yẹ kó sá lọ ni. Wọ́n bá ní kó lọ yẹgi fún un. Ẹ rí wípé wọ́n ń ṣìtà àwọn ọmọ Yorùbá. Ẹ rí pé wọ́n ń ṣìtà àwọn ọmọ Yorùbá. Wọ́n useless wa. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. The best thing ni pé ká gbára wa sílẹ̀ o, ká gbára wa sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe rally. Rally yóò ṣe. Ẹ wo Fúlàní ṣẹ́rí nìsín, èmi ò, ẹ má jẹ, ẹ jẹ́ kí n mi ìfẹ́ ṣe pé ṣẹ́rí anybody tó bá ti tí Fúlàní bá ti jẹ oko ẹ̀, tàbí pé tí Fúlàní bá ti ṣe nǹkan kan fún wọn, tó bá gbé sórí orí íńtánẹ́ẹ̀tì pé ẹ àwọn Fúlàní ni o, wọ́n ti ṣe kinní kan. Mo wo fídíò kan táwọn Fúlàní kan, ó wà ń bí báyìí náà, ẹ jẹ́ kí n mú jáde. Táwọn Fúlàní, à òun lélẹ́yìí, táwọn Fúlàní tó lọ ń jẹ oko, no, wọn jókòó eléyìí.
Ẹ káàsán gbogbo ilé o, ẹ káàsán o, ẹ káàsán gbogbo ilé o. Kọ nínú community wa ń bí Ìlókò, Ìlókò Ọ̀tà, Ìfẹ́lódùn, Ìfẹ́lódùn close. Tọ́lá ti rí àwọn àbòkí méjì kan tó ti wá wọnú ilé onílé lọ́kọ̀ọ̀kan. Ó dẹ̀ ní ID card ìdánimọ̀ lọ́wọ́. ID card ìdánimọ̀ ló wà lọ́wọ́ àwọn méjèèjì yìí. Ó wá yà wá lẹ́nu nínú oṣù Ramadan yìí o. Nígbà àbòkí lè wà gbé fáànù. Ẹ̀fọ́ yìí mú fáànù yẹn bó ṣe ká fáànù yìí kò. Nínú ilé onílé, tó nílé wọ́n lè já, wọ́n lè gbé gáàsì wọn. Wọ́n kó gbogbo fúyẹ́ ní gàjẹ́ ìyàwó ẹ̀ wọ́n kó. Sọ fún wọn lélẹ́yìí, ojú wọn lélẹ́yìí o. Àgbéyàtì ní, àgbéyàtì ní. Ọdún tún gbà wẹ̀, ó gbà wẹ̀ lẹ̀ tún jalè, ó kẹ́gbà wá ìmọ̀ Nàìjíríà o. ID card tó mú dání yìí kò fún ọlọ́pàá pé a lè ní ìfọkànbalẹ̀ ní orí wọn.
Ṣé ẹ rí pọ́dẹ̀ làwọn ọmọ Yorùbá? Ọdẹ níwọ̀n. Ṣé wọ́n ní ìdí gbogbo eléyìí láti máa fi wọ̀n gbà tó ti fojú wọn wọ̀n ní ìsìn? Kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún wọn mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan. Ṣé àwọn Fúlàní ń fi ojú yín wọ̀n nípa àwọn fẹ́ pa àwọn ọmọ Yorùbá ni? Wọ́n ń fọ ọmọ òru là ń ṣèkà lọ́ fi ń ṣe. Wọ́n máa yàbò wọn, wọ́n máa yàbò community, wọ́n dẹ̀ máa pa wọ́n, máa sá lọ. Wọn ò ní rí traces wọn, wọn ò ní rí wọn mú. Fúlàní wo lẹ́rí tó ti rí mú?
Tó yẹ kó máa fi wọ́n wọn. Ẹ wo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ẹ láti Ìkòròdú ni o, wọ́n wọlé ni o, wọ́n wá jí fóònù ni o, wọ́n jí gbẹ́rì. Kílẹ̀ ń fi yẹn ṣe? Ẹ ní ìdí ẹ. Irú bẹ́ẹ̀ ṣe mú àwọn ọmọdé yìí báyìí ní ìsìn, irú bẹ́ẹ̀ ṣe ìdájọ́ ọwọ́ lẹ máa ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni nígi ṣe ń gé lógó yẹgẹ kígí ẹgẹ múgún ogomigi bágátìgìrìngì àgàtìgì sìgì mẹgẹtìngì kígí ẹgẹ pòógó pọ̀ǹgọ̀ tẹgẹ bágátìgì pòógó pọ̀ǹgọ̀ kẹgẹ wágá gbègbè fúngún wọn gan múngún kígí wọn gan múngún lógójúgun yíngí tígí wọn bá wágá tìgì múngún lógójúgun yíngí kẹgẹ wágá fìgì wọn gan sígí lẹ́ǹgẹ̀ kígí wọn gan màgà lọ́ngọ ẹ̀ǹgẹ̀ igi dágájọ́gọ́ ọgọ́ wọ́gọ́ lógún yẹgẹ kígí ẹgẹ ṣege fúngún wọn gan. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ̀gbọ́n ni? Wáyé tẹ́ ṣe máa fojú wọn wọ̀n? Ìdájọ́ ọwọ́ ló yẹ kẹ́ ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni, next time tẹ́ bá ti mú wọn bẹ́ẹ̀ yẹn, bóyá wọ́n ṣe nǹkan kan fún yín ni, àbí bóyá wọnú ilé yín ni, àbí wọ́n bá wá fi màálù jẹ oko yín ni, àbí wọ́n wá jí nǹkan nínú oko yín ni, àbí ẹni Fúlàní tẹ́ bá ti mú, ẹgẹ ẹ má fi ojú wọn hàn mọ́, ẹ má fi ojú wọn hàn mọ́. Ẹgẹ pègè wọn ń gán, ẹgẹ pègè wọn ń gán, kígí ẹkẹ mugun sígi mẹgẹtìngì sígi mẹgẹtìngì agatigi ogomigi bágátìgìrìngì kígí ẹgẹ pògó pọ̀ǹgọ̀ ẹgẹ pògó pọ̀ǹgọ̀ ẹgẹ pògó pọ̀ǹgọ̀ ẹpò pọ̀ ẹpò pọ̀ ẹpò pọ̀ ní oúnjẹ bẹ́ẹ̀ ẹgẹ pògó pọ̀ǹgọ̀ ẹgẹ pògó pọ̀ǹgọ̀ ẹpò pọ̀ ẹpò pọ̀ ogomigi bágátìgìrìngì agatigi sígi mẹgẹtìngì ẹgẹ po méjèèjì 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 ẹgẹ pògó pọ̀ǹgọ̀ ẹgẹ pògó pọ̀ǹgọ̀ kígí ẹgẹ wágá figi rọgọ wọ́ngọ́ àgàbígí kígí wọ́n gọ́ mú nígi ògójúgú yín gí báyìí ní ojú yín báyìí kígí wọ́n gọ́ mú nígi ògójúgú yín gí bágá yín gí tọ́gọ́ bá gá wágá tigi múngú tọ́gọ́ tigi yóńgó tọ́ti yó dáadáa ẹ̀ǹgẹ́ ẹ̀gẹ́ wágá figi wọ́n gọ́ sígi lẹ́ǹgẹ́ kígí wọ́n gọ́ màgà lọ́ngọ́. Èdè Abẹ́òkúta mò ń sọ yẹn, èdè ìlú mi ni mò ń sọ yẹn, ó ti yá àwọn tó yé. Èdè ìlú mi ni mò ń sọ, èdè Abẹ́òkúta ni. Ẹ̀gbá rè wà bá wà, ẹ̀gbá méjì kì í jara wọn níyàn ààrẹ èkẹ. Bẹ́ẹ̀ ni ìdájọ́ tó yẹ kẹ́ ṣe fún wọn nìyẹn. Ẹni Fúlàní tẹ́ bá ti mú báyìí nísìnyí, ìdájọ́ tẹ́ máa ṣe fún wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ máa sọ pé ee wọ́n ń parọ́ o, a ti mú Fúlàní o, a mú lọ sọ́dọ̀ ọlọ́pàá o. Ọlọ́pàá, ọlọ́pàá báwo ni? Ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá bí ni? Tẹ́ bá sì máa mú lọ sọ́dọ̀ ọlọ́pàá, bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe fún ẹ tán, ẹ̀hẹ́n, wá fi sílẹ̀ fún ọlọ́pàá kó máa lọ. Kí ni ọmọ òru là ń ṣèkà, kò ní dá fún ọgbọ́n pátápátá. Rubbish. So CSI àkàndá èèyàn ni, ẹni Ọlọ́run dá ni, Ọlọ́run dídí ràn wá sílẹ̀ Yorùbá ni, Ọlọ́run dídí ràn sáàrin wa ni. Bẹ́ẹ̀ ni, ikú kankan ò ní pa, kò ní kúkú kankan bí kì í ṣe yíyẹ, kóun lè máa ro, kó lè ròyìn Yorùbá nation yìí pé àwọn àjọgbá yìí, àwọn làwọn là wá lójú tá fi gba Yorùbá nation yìí. CSI Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Ṣàwó Bàbá Dámì, ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní, ẹ̀kọ́ ọkọ̀ Nàìjíríà gọọmẹ̀ntì, ẹ̀kọ́ ọkọ̀ Buhari, Buhari náà sọ̀nà sọ Buhari ọlọ́run kúkú bí ọ̀pá rèké, ọwọ́ ayé, ọwọ́ oṣó, ọwọ́ àjẹ́, ọwọ́ mèrè, lẹ́bọ̀lógún, alásàsì, amọ́niṣẹ́ni, afàìmọ́niṣẹ́ni, aṣẹ́nibándárò, aláròkà, apá wọn ò ní ká, kò ní ká, kò ní kọ́ ọmọ ẹ̀, kò ní káyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹni bá rokúrò ikú máa jẹ́ ti ikú máa jẹ́ tonítọ̀hún ni. Bí Nàìjíríà gọọmẹ̀ntì kan rokúrò Chief Sunday Igboho pẹ̀lú President Banji Akíntóyè pẹ̀lú àwọn ọmọ Yorùbá, ikú máa jẹ́ ti tiwọn ni, wọ́n máa fi kú ṣèfàjẹ́ ni. Wọ́n ní ṣoríire látòkèdókè, àwọn olórí burúkú.